Kéèyàn ó wà bákan náà.
Power and forces that will make one to remain the same.
Tó máa ń fẹ́ kéèyàn ó máa bá a lọ bẹ́ẹ̀.
That make one to continue like that.
A fi wọ́n bú lẹ́nìí lórúkọ Jésù kí wọ́n jẹ́ mọ́lẹ̀.
We rebuke them to let them be trampled upon.
A fi wọ́n bú lónìí lórúkọ Jésù kí wọ́n parẹ́.
To let them vanish.
Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa.
So it is. In Jesus' name, our Lord.
Mi ò gbọ́ àmín wa dáadáa.
I can't hear our amen.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù.
Let's clap for Jesus.
A kí wa káàbọ̀ sí iwájú Olúwa.
We welcome us to the presence of the Lord.
Gbogbo ìbùkún Ọlọ́run ni yóò jẹ́ tiyín ní orúkọ Jésù.
And every of God's blessings shall be ours in Jesus' name.
Ní àárọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀
This morning, we are talking to us
lábẹ́ kókó ọ̀rọ̀ Ọlọ́run
under the topic of the God's sermon, which I call
tí mo pè ní igbe àti ìpòǹgbẹ fún àyípadà.
the cry and thirst for change.
Igbe àti ìpòǹgbẹ fún àyípadà.
The cry and thirst for change.
Nínú ìwé Sáàmù orí 100
In the book of Psalms, Psalms chapter 80,
ẹsẹ̀ 1 sí 7
from verse 1 to 7.
ó ní mo ń lò láti fi bá wa sọ̀rọ̀.
That's where I'm speaking to us.
Ẹ gbọ́ bí ó ti wí.
Look at what it says.
Fi etí sí mi,
Hear me,
olùṣọ́ àgùntàn Ísírẹ́lì,
the shepherd of Israel,
ìwọ tí ó dá Jósẹ́fù
thou that leadest Joseph
bíi ọ̀wọ́ àgùntàn, ìwọ tí ó jókòó láàrin àwọn kérúbù, tan ìmọ́lẹ̀ jáde
like a flock, thou that dwell between the cherubim, shine forth
níwájú Efraimu àti Benjamini
before Ephraim and Benjamin and Manasseh.
àti Manasse. Ru ipá rẹ sókè kí o sì wá fún ìgbàlà wa.
Stir up thy strength and come and save us.
Tún wa yí padà, Ọlọ́run, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀,
Turn us again, O God, and cause thy face to shine, and we shall be saved.
a ó sì gbà wá là. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ó ti bínú pẹ́ tó
O Lord God of hosts, how long wilt thou be angry
sí àdúrà àwọn ènìyàn rẹ?
against the prayer of thy people?
Ìwọ fi oúnjẹ omijé bọ́ wọn.
Thou feedest them with the bread of tears,
Ìwọ sì fún wọn ní omijé mu ní ọ̀pọ̀lọpọ̀.
and givest them tears to drink in great measure.
Ìwọ sọ wọ́n di ìjà fún àwọn aládùúgbò wa.
Thou makest us a strife unto our neighbors,
Àwọn ọ̀tá wa sì ń rẹ́rìn-ín nínú ara wọn.
and our enemies laugh among themselves.
Tún wa yí padà, Ọlọ́run àwọn ọmọ ogun, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀,
Turn us again, O God of hosts, and cause thy face, and we shall be saved.
a ó sì gbà wá. Mo ní a ó sì gbà wá.
And we shall be saved.
Àní a ó sì gbà wá.
And we shall be saved.
Amen. Tí a bá lè fiyè sí ohun tí onísáàmù yìí ń sọ,
Amen. If you are going along with what the psalmist is saying,
a rí wípé ó ń ké.
he was crying,
Kìí ṣe pé ó kàn ń sọ̀rọ̀.
not just making a statement.
Ó ń ké.
He was crying.
Gbólóhùn tí ó ń sọ jáde yìí la fi rí wípé ó ń ké
The statement made us that he was lamenting,
àti pé ó ń pòǹgbẹ
that he was thirsty
fún àyípadà.
for change.
Praise the Lord. Ẹ gbọ́ ẹni tó èèyàn fi sọ pé fi etí sí mi, olùṣọ́ àgùntàn Ísírẹ́lì, pé ìwọ tí o dá Jósẹ́fù bí ọ̀wọ́ àgùntàn,
Hallelujah. That give ear to me, O shepherd of Israel, that thou that leadest Joseph like a flock,
ìwọ tí o jókòó láàrin àwọn kérúbù láti tàn mọ́lẹ̀ jáde.
thou that dwellest among the cherubim, shine forth before Ephraim and Benjamin
Ó ní níwájú Efraimu àti Benjamini àti Manasse.
and Manasseh.
Ẹ̀gbọ́n, ó ní ru apá rẹ sókè.
Stir up thy strength.
Fún kíni?
For what?
Ó ní kí o sì wá fún ìgbàlà wa.
And come and save us.
Ẹ rí wípé ó ń ké ni.
He was lamenting.
Tí ẹ bá tún wo ẹsẹ̀ kẹrin, ó ní Olúwa àwọn ọmọ ogun, ìwọ ó ti bínú pẹ́ tó sí àdúrà àwọn èèyàn rẹ?
Verse 4 again. Thou Lord God of hosts, how long wilt thou against the prayer of thy people?
Ó ní ìwọ fi omijé oúnjẹ omijé bọ́ wọn.
Thou feedest them with the bread of tears,
Ìwọ sì fún wọn ní oúnjẹ mu omijé mu ní ọ̀pọ̀lọpọ̀.
and give them tears to drink a great measure.
Ó ní ìwọ sọ wọ́n di ìjà fún àwọn aládùúgbò wa.
Thou make us a strife unto our neighbors,
Àwọn ọ̀tá wa sì rẹ́rìn nínú ara wọn.
and our neighbors laugh among themselves.
Wà ní tún wa yí padà, Ọlọ́run àwọn ọmọ ogun, kí o sì mú kí ojú rẹ tan ìmọ́lẹ̀.
Turn us again, O God of hosts, and cause thy face to shine, and we shall be saved.
Ó ní a ó sì gbà wá là. Mo ní lórúkọ Jésù, a ó gbà wá.
In Jesus' name we shall be saved.
Àní a ó gbà wá.
We shall be saved.
Igbe àti ìpòǹgbẹ fún ìyípadà.
Cry and thirst for change.
Praise the Lord. Tí a bá lè wò ó pé ó ń kígbe, Ó sì ń pòǹgbẹ fún ìyípadà.
Hallelujah. If you can consider it, He was lamenting and he was thirsting for change.
Torí wípé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ sí wọn.
Because some things were happening to them.
Kìí ṣe sóò nìkan sí wọn.
Not only him, but to them.
Tó ṣe wípé kò fẹ́.
But they don't like.
Tó ṣe pé kò dáa.
But it was not good.
Ó dàbí ẹni pé Ọlọ́run yí ọwọ́ ìbínú rẹ̀ sí wọn.
That God has turned his hand of anger against them.
Ó dàbí pé Ọlọ́run ń bá wọn wí.
It seems God was punishing them.
Torí rẹ̀ ló ṣe wípé ó pe Ọlọ́run ní olùṣọ́ àgùntàn Ísírẹ́lì.
That was why he said, "Call God the shepherd of Israel."
Ó rán Ọlọ́run létí wípé ìwọ ni Ọlọ́run tó da àwọn ọmọ Jack, àwọn ọmọ Joseph bí ọ̀wọ́ ẹran.
That he was the one that led the children of Joseph like a flock.
Ìwọ Ọlọ́run tó jókòó láàrin àwọn kérúbù tó tàn mọ́lẹ̀, ó ní tàn mọ́lẹ̀ jáde.
You that dwell among the cherubim, shine forth thy light.
Ìwọ tí o dúró níwájú Ephraim àti Benjamin àti Manasseh.
You before Ephraim and Benjamin and Manasseh, stir up thy strength
Ẹ̀gbọ́n, ó ní ru apá rẹ sókè kí o sì gbà kí o sì wá fún gbàlà wa.
and come and save us.
Ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ni tí ó sì fẹ́ kó ṣẹlẹ̀ mọ́.
You must have known something is happening and they didn't want it again.
Ó ń fi àyípadà.
They want change.
Ó wá ń wí pé ó ń pe Ọlọ́run pé dìde fún gbàlà wa.
Now says, you are calling God that arise for our salvation.
Ó ní yóò ti bínú sí àdúrà àwọn èèyàn mímọ́ rẹ̀ pẹ́ tó.
How long will you be angry against the prayer of thy people?
Ẹ pé wọ́n ń gbàdúrà mú òdẹ̀rẹ́ sí.
Though they were praying, but there was no answers.
Pé Olúwa ó ti bínú pẹ́ tó.
That how long will you be angry?
Ó ní ó ṣe bó yóò fi tó ìgbà mélòó tí ó fi omi oúnjẹ omijé bọ́ wọn.
That how many times will you fill them with tears of food?
Yóò ti tó ìgbà mélòó, yóò ti pẹ́ tó tí ó fún wọn ní omijé mu lọ́pọ̀lọpọ̀.
How long will they give them tears to drink in great measure?
Ó ní ó ti sọ àwọn di ìjà fún àwọn aládùúgbò.
He has made them a strife unto their neighbors.
Ó ní àwọn ọ̀tá wa ń rẹ́rìn-ín.
And the enemy were laughing at them.
Ẹ̀yin wá wo ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ keje.
Now, like verse 3 and 7.
Ó wá ní ó ní tún wa yí padà.
Said, "Turn us again."
Ìyẹn ni wípé ó ń béèrè wípé kí Ọlọ́run, ó ń fẹ́ àyípadà.
That is, they're asking for change.
Ó wá ń sọ wípé Ọlọ́run, ó dàbí ẹni pé ràn wá lọ́wọ́ láti yí padà.
He now says that God help us to change.
Àwọn ìjìnlẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó pọ̀.
There are a lot of mystery in the word of God.
Téèyàn bá lè farabalẹ̀ fún ẹ̀mí mímọ́ tó kọ́ láti paṣẹ àwọn èèyàn tó kọ́.
You can diligently give yourself to the Spirit of God and let the people that wrote it.
Ibi báyìí ni ẹ̀mí mímọ́ fi ń bá wa sọ̀rọ̀.
Yeah, the Holy Spirit is talking to us.
Nígbà tí èèyàn ẹ mọ̀ èèyàn ń béèrè fún Ọlọ́run ń bínú sí wọn.
Probably people, God was angry against them and was punishing them.
Ó sì ń bá wọn wí. Ó fi wọ́n fún ọ̀tá.
He hand them over to the enemy.
Wọ́n pe Olúwa, ẹ dáwọ́ kínní yìí dúró.
That God stop this correction.
Ẹ wá ṣàánú fún wa.
Be merciful unto us.
Ẹ wá máa gbàdúrà wa.
Listen to our prayers.
Ẹ lè wá wò wípé kí ló wá kan tún wá yí padà ń bẹ̀.
That will not bring about turn us again.
Ó ní tún wá yí padà.
Turn us again.
Ẹ̀ẹ̀mejì ló sọ ní ẹsẹ̀ kẹta àtẹsẹ̀ keje.
He said it twice. Go verse 3 and 7.
Ó ní tún wá yí padà, Ọlọ́run.
Turn us again, O God,
Kó o jẹ́ kí ojú rí ó mọ́lẹ̀ sí wa lára.
and cause thy face to shine, and we shall be saved.
A ó gbà wá là. Ó ń fi àyè padà.
They want a change.
Ó wá sọ pé Ọlọ́run, tún wá yí padà.
They now said, "God, turn us again."
Gbólóhùn yẹn túmọ̀ sí wípé Ọlọ́run, ràn wá lọ́wọ́ láti yí padà.
It means God help us to change.
Ràn wá lọ́wọ́ láti yí padà.
Help us to change.
Pé ó ń fẹ́ ìyípadà.
They want a change, but they know a secret that
Ṣùgbọ́n máa àṣírí kan wípé ó ti ní àyípadà tí a ń fẹ́ yẹn.
the change will demand
Pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wàhálà tó dé yẹn, pé bàbá bàbá fẹ́ kó dé mọ́.
that what was happening, the problem that has happened, don't want it to reoccur.
Àdúrà tá ń gbà tí ó gbà yẹn, tá a bá fẹ́ kó gbà.
The prayer was not answered. You want it to be answered.
Pé àwa gangan, ìyípadà yẹn ọ̀dọ̀ wa ni ó ti bẹ̀rẹ̀.
That the change will begin from us.
Torí náà ló wá ń wá wípé ńgbà tó sọ pé Olúwa, ẹ ti máa wò wá pẹ́ tó.
After I said, "Lord, are you going to watch us for this long?
Ẹ ti máa wò wá ràn pẹ́ tó.
How long will you watch us?
Ṣé bí nǹkan yóò ti máa lọ nìyí?
Will this thing continue like this?
A fẹ́ kó lọ bẹ́ẹ̀.
We don't want it to continue in this way.
Ó jẹ́ ẹ ràn wá lọ́wọ́ ká lè yí padà.
Help us to change."
Praise the Lord.
Hallelujah.
Ẹ ràn wá lọ́wọ́ láti yí padà.
Help us for us to change.
Pé nígbà tí a bá yí padà, ó ní ojú yín ò lè tàn mọ́lẹ̀ sí wa.
That when we now change, that your face will shine upon us.
Ìgbà yẹn ẹ ò lè gbà wá.
You'll be able to save us.
Ó ní Olúwa, tún wá yí padà.
God, turn us again.
Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun.
The God of hosts.
Kí o sì mú kí ojú rí ó tàn mọ́lẹ̀ sí wa.
And cause thy face to shine.
Ó ní a ó sì gbà wá là.
And we shall be saved.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Mo ìpòǹgbẹ, igbe àti ìpòǹgbẹ ni mo ń sọ fún wa.
Thirst. I'm talking about cry and thirst.
Amen.
Amen.
A rí wípé yí wa padà.
You can see that.
Turn us again.
Yí wa padà.
Turn us again.
Yí wa padà.
Turn us again.
Ó jẹ́ kókó ibi tí a kà yìí gangan.
Is the main point at where we read.
Praise the Lord. Ó ní kí o sì tan, ó jẹ́ igbe àdúrà rẹ̀.
Hallelujah. That's a prayer, a cry of prayer
Ó ní yí wa padà.
that turn us again.
Ìyẹn ló síwájú.
That was what come first.
Kó tó wá wípé tan ìmọ́lẹ̀ ojú rẹ̀ sí wa.
Where it said, "Cause thy face to shine upon us."
Kó tó wá di pé ó sọ pé wọ́n á gbà wá là.
Said, yeah, then you cannot save us.
Ìyẹn ni pé ìmọ́lẹ̀ ojú rẹ̀ kò kàn lè ṣàdédé tàn sí wa
That is to say, that the light of his eyes cannot be shown unto us
láì jẹ́ pé a kọ́kọ́ gbà wá.
except we are first saved.
A ò sì lè gbà wá láì jẹ́ pé a kọ́kọ́ yí padà.
And we cannot be saved except we've been repented.
Ìyípadà wa ni yóò mú kí òun náà dáwọ́ ìbínú rẹ̀ dúró.
It's our own change that will make him to stop his anger.
Ẹni pé ó rí i pé Ọlọ́run ń bínú lóòótọ́.
He knew God was angry.
Ó sì fẹ́ kọ́lọ́run dáwọ́ ìbínú yẹn dúró.
And he want God to stop his anger.
Torí náà wá ń wí pé Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́ láti yí padà.
He said, "God, help us to change."
Mo fẹ́ kí n tí mò ń sọ kó yé yín.
I want you to understand what I'm trying to say.
Pé ẹ ràn wá lọ́wọ́ láti yí padà.
That help us to change.
Ṣé ẹ mọ̀ pé tó ń pé Ọlọ́run ẹ yí padà sí wa.
The Lord turn to us.
Ẹ má bínú mọ́.
Do not be angry again.
But ó pé ìbínú yìí, àmì ìbínú tá à ń rí yìí, ẹ ràn wá lọ́wọ́ láti yí padà.
That this anger, this sign of anger we are seeing, help us to change.
Ìyẹn ni pé àwọn àṣírí kan ń bẹ tọ́lọ́run fẹ́ ká mọ̀.
There are some secret that God wants us to know.
Praise God.
Hallelujah.
Tí a bá ń sọ pé ìyípadà, pàápàá ìyípadà fún rere,
I want to say change, especially change for good.
gbogbo èèyàn ló máa ń fẹ́.
Everybody demands it.
Ọ̀dà ẹ jẹ́ kí n bi yín o.
If I may ask you,
Ẹ má jẹ́ kí ẹnì kankan kó jẹ́ aláìsòótọ́.
don't let us be unfaithful.
Ta ni ò fẹ́ ìyípadà rí?
Who doesn't want a good change?
Ẹ nawọ́ ẹni tí ò bá fẹ́.
Just signify if you don't want it.
Ẹ́ mo ní tí mo béèrè ni pé ta ni ò fẹ́ ìyípadà rí tó ṣe pé bó ti ń lọ ló fi ọmọ lọ.
That who doesn't want a good change? They want to continue the way they are.
Ìfún ẹni tí nǹkan dáa fún ọ fi ọmọ dáa sí ni.
If someone that is good, you want it to be better.
Ọ̀dà ẹ jẹ́ kí n tó bi yín.
Let me ask you again.
Ta ló fẹ́ ìyípadà rere?
Who wants a good change?
Ẹ fẹ́?
You want it?
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus.
Ìyípadà.
Change.
Ohun tá a bá fẹ́ kó yípadà kì í ṣàdédé yípadà.
What I want to change doesn't just change.
Ó ti níbi títí máa ń bẹ̀rẹ̀.
It starts from a place.
Tá a bá fẹ́ ìyípadà tòótọ́, ó ti níbi tó ti máa ń bẹ̀rẹ̀.
We want a real change. There's a foundation for it.
Ẹ sọ pé Ọlọ́run yóò ràn mí lọ́wọ́ lónìí.
Say, "The Lord will help me today."
Mi ò ní fẹ́ kí ẹnikẹ́ni máa rìn kiri o.
I don't want anybody to be walking about.
Màá fẹ́ kólúkúlùkù wa kó jókòó.
I want us to get seated.
Bí a ti máa mọ bí a ti máa ń jókòó jẹun.
Not the way we sit while eating.
Pé a máa rọra tó oúnjẹ yẹn sínú.
We now be arranging the food in our mouths.
Tá a máa tò sínú.
We're arranging it in our mouths.
Tí ẹ tẹ́yìn sáré jẹun.
That you not rush it.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni mo fẹ́ ká jókòó ká wá máa tó oúnjẹ ọ̀rọ̀ Ọlọ́run.
Likewise, I want to sit and arrange the food of word of God, both young and old.
Àtọmọdé wa àti àgbà wa. Torí náà ibi Sáàmù orí ìkẹrìnléní orí 80 yìí,
This Psalm chapter 80, verse 1 to 7, that I just read to us, that you've seen.
ẹsẹ̀ 1 sí 7 yìí tí mo kà fún wa yìí, lẹ́yìn náà dẹ̀ rí, À ń wò ní abala ọ̀nà mẹ́ta.
We are considering other three subheadings.
À ń wò lábẹ́ ìsọ̀rí mẹ́ta.
We consider other three subheadings.
À ń wò nípele ọ̀nà mẹ́ta kí ó lè yé wa yékéyéké
Consider three subheadings for better comprehension.
ohun tí ẹ̀mí Ọlọ́run ń sọ fẹ́ni kọ̀ọ̀kan.
What the Spirit of God is saying us individually.
Abala àkọ́kọ́, à ń wo ariwo àti ìpòǹgbẹ ọ̀pọ̀ èèyàn fún ìyípadà.
The first one, the shout and test of many people for change.
Abala ìkejì, à ń wo àṣírí fún ìyípadà gbogbo nǹkan fún rere.
The second one, the secret of change of all things for good.
Abala ìkẹta, agbára àti àǹfààní ìyípadà ògidì àti ìsun tó ti ń wá.
Then the third one, the power and privilege of real change and its source.
Mo mú abala àkọ́kọ́.
I picked the first one.
Ariwo àti ìpòǹgbẹ ọ̀pọ̀ ènìyàn fún ìyípadà.
The shout and test of many people for change.
Praise the Lord.
Hallelujah.
Tẹ́ máa wo ìwé onísáàmù tí mo kà fún wa, mo sọ fún yín pé kí tó bá ṣe wípé a lè rí lẹ́nu bó ti ń ṣe ni, Bó ti ṣe ń sọ, ẹ́ rí wípé ó ń ké ni.
If you look at the psalm we read, If you see the way he was saying, you see he was crying.
Tá a bá lè rí ni, á rí i pé ó ń pòǹgbẹ ni.
You can see he was thirsty.
Ohun tó sì ń pòǹgbẹ fún ni ìyípadà rere.
And what they thirst for is good change.
Ó fẹ́ kí àdúrà àwọn, kò fẹ́ kádùá àwọn ó ní dènà mọ́.
They want their prayer to be hindered again.
Kò fẹ́ kí àwọn ọmọ mu omijé mọ́.
They want to feed with tears anymore.
Kò fẹ́ kí àwọn ọmọ fi oúnjẹ omijé.
They want to eat food with tears.
Kò fẹ́ kí àwọn ó di ẹni tí àwọn ọ̀tá ọmọ fi rẹ́rìn-ín.
They don't want enemy to laugh at them.
Ó fi àyípadà.
They want a change.
Ó fẹ́ kó ṣe pé àwọn làwọn ó mọ fọ̀tà rẹ́rìn dípò ntọ́ta fi ń fi àwọn rẹ́rìn.
They want to laugh at the enemy instead of vice versa.
Wọ́n yípadà ló ń fẹ́.
They want to change.
Praise God.
Hallelujah.
Gbó ẹ rí wípé ńgbà tí mo bí yín pé ta ló ń fi àyípadà rere,
Now when I ask you, who wants a good change?
ń rí ẹnì kankan kó sọ wípé kó káwọ́ sílẹ̀.
There's nobody that said no.
Ńgbà mo ní kẹ́ ẹ̀ náwó.
When I asked you to signify
Ìyẹn ni pé gbogbo wa, gbogbo èèyàn ni.
that every people,
Gbogbo èèyàn ló máa ń pòǹgbẹ tí sì máa ń pariwo.
that everybody thirsts and cry for it.
Praise the Lord. A máa ń fẹ́ kí nǹkan ó yí padà.
Hallelujah. We want things to change for better.
A máa ń fẹ́ kí nǹkan yí padà.
We want things to change for better.
Hallelujah. A máa ń sọ lọ́rọ̀.
Hallelujah. We even say it in words.
A máa ń pa láriwo.
We shout it.
A tún máa ń mú wọnú àdúrà.
We even take it to the prayers.
Olúwa, ẹ mú àyípadà rere dé bá ayé mi.
The Lord, bring a great change to my life.
Ẹ mú àyípadà rere dé bá ayé mi.
Bring a good change to my life.
Olúwa, mo fi àyípadà rere.
I want a good change.
Àbí ta ni ìgbà rí?
Has anybody has not prayed that prayer before?
Pé mo ń fi àyípadà rere lóbi ẹsẹ̀ mi, níbi ẹ̀kọ́ mi, nínú ilé mi, nínú ìgbéyàwó mi.
That I want a good change over my academics, over my work, over my family, in my home.
Mo ń fi àyípadà rere nínú àgọ́ ara mi.
I want a good change. Even in my body system, we are praying.
À ń gbàdúrà. Even ọkọ wí pé Olúwa, ẹ bá mi dáwọ́lé aya mi kó yí padà.
Even the husband will say that impact my wife to change.
Ọkọ náà sọ pé Olúwa, ẹ bá ń bọ́kọ mi pàdé kó yí padà.
The wife said, encounter my husband to change.
Ẹ bá mi bá yí àwọn ọmọ yìí pàdé kí wọ́n yí padà.
Encounter the life of these children for them to change.
Iṣẹ́ mi kó yí padà.
I want my work to change.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not it?
Okòwò mi kó yí padà.
My business will have a turnaround change.
Mo fẹ́ àyípadà.
I want a good change.
À ń gbàdúrà fún orílẹ̀-èdè wa, ìlú wa pé kó ṣe kí ni.
I even pray for our country to have a good change.
Even bí tó jẹ wá lógún dé gan, a tún ní ẹgbẹ́ òṣèlú tó ṣe wípé àyípadà làwọn changes náà kulẹ̀ fi sọrí.
That we even have a particular party that is a motor has changed.
Hallelujah.
Hallelujah.
Pé wọ́n bá ti pera wọn ní changes.
When they call their party name, they said change.
Wọ́n á ní ìyípadà.
That change.
Yẹn ni pé à ń fi gbogbo èèyàn ló ń fi àyípadà.
That we all demand change.
À ń gbàdúrà rẹ̀.
We are praying for it.
À ń pariwo rẹ̀.
We are shouting for it.
À ń kígbe rẹ̀.
We are lamenting for it.
Ọkọ ń fẹ́ kíyàwó òun ó yí padà.
Husband want wife to change.
À ń pa láriwo gidi.
We are shouting it.
À ń pòǹgbẹ fún un.
We are thirsting for it.
Aya náà ń fẹ́ kí ọkọ òun ó yí padà.
Even the wife wants the husband to change.
Òbí fẹ́ kí ọmọ yí padà.
Parents want their children to change.
Ọmọ mi náà ń gbàdúrà kí àwọn òbí wọn ó yí padà.
Even children are asking for their parents to change.
À ń gbàdúrà pé ìdílé wa, iṣẹ́ wa kó yí padà.
We are praying for our family, our work to change.
À ń gbàdúrà pé àyíká àtàgbègbè wa, ìlú wa, àdúgbò wa kó yí padà.
We are praying for our class, environment, our state to change.
Pé kó di rere.
To change for good.
Ohun gbogbo gbogbo wa là ń fẹ́.
Every one of us wants it.
Ìyà gbogbo la sì ti ń fi àyípadà rere.
And we want it in every ramification that we were told.
Ó ní mo sọ fún wa yẹn. Ẹni tó ń rí 1,000 lójúmọ́ ń fẹ́ àyípadà pé kó di 5,000.
Somebody that is realizing 1,000 a day wants it to become 5,000.
Ẹni tó ń rí 5,000 lójúmọ́ ń fi àyípadà kó di 10,000.
Somebody that is seeing 5,000 wanted to become 10,000.
Ẹni tó ń rí 10,000 lójúmọ́ ń fi àyípadà kó di bíi 50,000.
The brother is seeing 10 wants even a change for it to become 50.
Ẹni tí ń rí 50,000 lójúmọ́ ń fi àyípadà kó di 100,000.
Someone that realized 50,000 even want to change for it to be 100.
Ẹni tí ń rí 100,000 lójúmọ́ ń fi àyípadà kó di 150.
The person that sees 100 wants it to change to 150.
Ẹni tó ń rí 150 fi àyípadà kó di 200.
Somebody that is seeing 150 want to change to become 200.
Bẹ́ẹ̀ lẹni tó ń fẹ́ tó à ń gba àyípadà, ó ń kálukú ń wà ní.
Individually, we want a better change.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not it?
Olúkúlùkù wa ń béèrè fún ìyípadà.
We are all demanding for change.
Even àwa ìránṣẹ́ Ọlọ́run náà máa ń fi àyípadà nù jọ.
Even the minister of God demand change in the church.
Olúwa, ẹ yí àwọn ọmọ ìjọ yìí padà.
Lord, change the church member.
Ẹ ṣí wọn níyì, ẹ jẹ́ wọn ó yí padà.
Open their understanding, let them be changed.
Ẹ̀mí ìṣe, ẹ̀mí ìjọsìn jẹ́ kó wọnú wọn.
The spirit of service that is coming to them.
Ẹ jẹ́ kó yé ó yé wọn.
Let them have better understanding.
Ẹ dáwọ́lé wọn.
Impact them.
Pásítọ̀ náà máa ń gbà á.
So pastor pray those prayers.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n
But,
mo ní ṣùgbọ́n ṣé gbogbo wa lè kíyèsí?
but, can we all observe it?
Ǹjẹ́ ẹ mọ̀ ohun tó wọ́pọ̀?
Do you know what is common?
À ń gbàdúrà gan níran yìí.
We are seriously praying this generation.
Ṣùgbọ́n àyè kíyèsí wípé ká farabalẹ̀.
But we don't observe that. We should be diligent.
Gbogbo èèyàn ló ń gbàdúrà.
A lot of people are praying.
Gbogbo èyí kò sí ẹ̀sẹ̀ tí è gbàdúrà.
There's nobody that doesn't pray.
Ṣùgbọ́n ìwà wò wípé ń tá a béèrè yìí, ǹjẹ́ mo ti rí gbà?
But the thing we've demanded, have I received it?
A kàn máa ṣe ní àkànpọ̀ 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 ní.
We are just joining it, joining it together.
Ẹlòmíràn pé sájè mọ̀ gbà, sájè mọ̀ gbà.
Let me continue to ask, let me continue to ask. That prayer is good.
Ṣùgbọ́n yẹ kéèyàn ó wò wípé ohun tí mo béèrè yìí bóyá ẹyọ kan ní, bóyá méjì ni.
But we ought to observe that what I've requested for, either one or two, let me ask until I receive it.
Jẹ́ ń béèrè títí tí wọ́n fi rí gbà. Téèyàn má sì ń béèrè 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 tí ò rí gbà, tí ò rà mí.
And one will continue to ask, do not receive, do not see signs.
Púpọ̀ wa ló ṣe wípé àìwádìí pé kí ló dé.
A lot of don't ask Mr. that what happened.
Ó wá mú kí ẹlòmíì ò sá mọ́ gbàdúrà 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 gbàdúrà.
It's made some people to continue to pray and pray and pray.
Ǹjẹ́ mọ̀ pé àyípadà yìí púpọ̀ wa la rí.
Do you know this change? A lot of doesn't experience it.
Ṣùgbọ́n tó ṣe pé akẹ́sà ń sọ akẹ́sà ń rún mọ́.
But we are just only doing it. You are forcing it.
Ẹlòmíì ò rí ìyípadà nínú àgọ́ ara ẹ̀.
Some people never see changes in their system, though they are sick,
Ó ń ṣàìsàn. Ṣùgbọ́n ó sì fẹ́ àyípadà, kò fẹ́ ṣàìsàn mọ́.
and they don't want to be sick again. They want to change.
Ṣùgbọ́n kò rí kó yí padà.
But it's not changing.
Ẹlòmíì ń fẹ́ aya àwọn kó yí padà, kò rí kó yí padà.
Some people want their wife to change, but never change.
Ẹlòmíì ń fọkọ òun kó yí padà, kò yí padà.
Some people want their husband to change, but never change.
Ẹlòmíì ń fọmọ kó yí padà, kò yí padà.
They want children to change, but never change.
Ẹlòmíì ń fẹ́ iṣẹ́ rẹ̀ kó yí padà, kò yí padà.
They want their business to change, but never changed.
Ẹ wo orílẹ̀-èdè wa.
Look at our country.
Pẹ̀lú bí olóṣèlú, àwọn ẹgbẹ́ òṣèlú kan ṣe sọ wípé ìyípadà ní tàwọn.
Despite the party says their own is change.
Mo fẹ́ bi yín, sọ yí padà?
I want to ask you, has it changed?
Praise God.
Hallelujah.
Mo ń ka mo ẹ mọ̀ pé, oh my God.
Ọlọ́run mi o.
Olúkúlùkù wa gbọ́dọ̀ kíyèsára o.
Every one of us ought to be careful.
Kí ni mo sọ?
What do I say?
Àwọn èèyàn sì lọ gbé, wọ́n lọ gbé àwọn àkọsílẹ̀ àti ìgbà tá a ti gbòmìnira.
And people went to get history since we got in.
Wọ́n sì ń gbé àkọsílẹ̀ yẹn.
They got those history, different histories, how people have been doing.
Oríṣiríṣi àkọsílẹ̀ wọ́n ń gbé o. Bóńkálukú ti ṣe. Wọ́n gbé àkọsílẹ̀, wọ́n ń gbé àkọsílẹ̀ iye àpò ráìsì, àpò ẹ̀wà láti gbà yẹn.
The amount we were selling, the price we were and it was going, it was going.
Bó ti ń ṣe, bó ti ń ṣe, bó ti ń ṣe, bó ti ń ṣe. Wọ́n gbé. Wọ́n tún wá gbé àkọsílẹ̀ iye tí náírà jẹ́ sí dọ́là.
It was recorded. There's a history of how naira to dollar.
Wọ́n sì gbé pé nígbà alágbájá wà ní ààrẹ
And they were doing it. When so so person was a president, so so year,
ní ọdún báyìí, iye náírà sí dọ́là ni.
this was naira to dollars.
Ìgbà kan ti wà rí lórílẹ̀‐èdè yìí tó jẹ́ wípé náírà wa ju dọ́là lọ.
There are those people have reigned in this country that naira has more value than dollar.
Náírà wa ó níye lórí ju dọ́là.
That naira was more valuable than dollars.
Ó sì ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ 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 tó ṣe pé
But it was increasing gradually. It was going gradually.
dọ́là kan kò tó one naira.
A dollar now was not even up to a naira.
Kò tó ₦1, 60 kọ́bọ̀.
Was not up to a naira. It was just 60 kobo.
40 kobo, 46 kobo.
Like 40 kobo, 46 kobo Was 1 naira then.
Ó ní náírà kan. Ọdún dọ́là kan.
Was ₦1 then.
Praise the Lord.
Hallelujah.
Pé kò tó náírà, kò tó ₦1.
That's not even up to a naira.
Wọ́n sì ṣe é
And they do it until it got to somebody.
tó fi dórí ẹnìkan. Orí ẹnìkan ló ti di ₦2.
It's from somebody, it jumped to 2 naira.
Ó sì di ₦4.
Became 4 naira.
Ó sì di ₦7.
Got 7 naira.
Orí ẹnìkan ló ti di 11 naira.
From somebody 11 naira to 20.
Ó sì di ₦20 Nígbà yẹn, lóòótọ́ ni wọ́n ń lo kámẹ́rà.
Then, truly they were making use of camera.
Ṣùgbọ́n àwọn èèyàn yẹn ò mọ̀ pé nǹkan tẹ́ ẹ mọ̀ bí wọ́n ti ṣe tó mú ọmọ pa yóò di ayélujára báyìí.
But never know we go on internet like this.
Ẹ mọ̀ pé yín tí wọ́n ń ṣe bòńkẹ́lẹ́ láàrin àwọn tó jẹ́ adarí ni wọ́n mọ̀.
But they were doing it in between the leaders then.
Wọn ò mọ̀ pé nǹkan tó ṣe pé yóò di tí gbogbo èèyàn ó di mímọ̀.
They never knew it to be well known to the public.
Ní ìsìn gbogbo bí wọ́n bá ṣe pé wọ́n mọ̀ ni wọn ò ní ṣe.
And if they knew, they would have done it.
Torí ẹni tí náírà bẹ̀rẹ̀ sí rèsì lórí ẹ̀ tó bẹ̀rẹ̀ sí di 7, ₦10, 20 naira per dollar.
The person that the naira raised over them to dollar, it is up even recorded, and there's nothing you can do about it.
Wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Kò sì sí nǹkan fẹ́ ṣe sí. Wọ́n sì gbé sórí ayélujára.
And it's even placed in the internet.
Pé iye ọdún báyìí, ìgbà tó bẹ̀rẹ̀ lọ́dún kìíní ó ti ọdún kejì, ó ti ọdún kẹta.
That when it started in a particular year, this one, third year, this and and it's analyzed even up to this point.
Wọ́n sì sọ títí tó fi di àkókò yìí. Mo wá ní tí mo ń sọ nìyí.
This is what I'm trying to say.
Kò wá sí àyípadà rere kan.
There is no good change at all.
Àkókò ẹnìkan òun ló ṣe pé ó kàn lọ sókè.
During somebody's regime, that it rose up and it came down.
Ó sì mú wálẹ̀. Ó tún mú wálẹ̀.
It fluctuates.
Tí a lè rí àyípadà rere.
That I could see a good change.
Ṣùgbọ́n tí nígbà tó ẹni táwọn sọ yìí bọ́ ọbẹ̀.
But when another person assumed the position, from the person it was just going high, it was increasing, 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 increasing.
Àtòrí rẹ̀ ló ti ń lo òkè. Ó sì ń lo òkè, ó sì ń lo òkè, ó sì ń lo òkè, ó sì ń lo òkè. Àwọn yòókù ò wá sí ẹ̀ lé dá padà.
And there's even no adjustment again.
Ebi àti ra ráìsì ní 700 seven hundred naira.
We bought rice 700 naira before.
Àpò rice.
A bag of rice.
Ń bò fò tó di 1,000 one two one four.
When it jumped to 1,000, 1,000, 2, 1, 4, is it coming back?
Sọ wálẹ̀ wọ́n. Kí ni nǹkan tó gbówó lórí lórílẹ̀‐èdè wa tó padà wálẹ̀?
What has increased that never come down?
Sìmẹ́ǹtì.
Cement is only increasing.
Ó ń lọ sókè ni. Ẹ́? Bẹ́ẹ̀ ni wọ́n sì ń sọ iye owó tí àwọn adarí wa ní ní ilé ìfowópamọ́sí òkèèrè.
And the money that our leaders are keeping outside the country,
Wọn ò lérò rẹ̀, ó tayọ èrò wọn, wọn ò mọ̀ pé nǹkan yìí ó di tí gbogbo èèyàn lè máa mọ̀.
They never knew the public would be aware of that.
Àyípadà ni mo ń bá wa sọ̀rọ̀ lé lórí.
I'm talking about change.
Pé gbogbo wa ò sì kíyèsí dáadáa.
And all of us never observed it.
Pé à ń gbàdúrà Olúwa yí orílẹ̀-èdè padà.
We are praying that Lord change this country.
Ṣùgbọ́n dípò kó yí padà, ó ń le sí i.
But instead of changing, it's getting worse.
Àwọn ajagun ẹ̀sìn la kọ́ rí tẹ́lẹ̀.
Those people that are religion fighter, then we see those people that are ritual,
Ńgbò ya ni àwọn agbénipamọ́ gbowó. Ńgbò àwọn agbébọn tún lé.
those people that are also killing people also come up.
Ṣe sí i.
That things are like that.
Kí ni ń ṣẹlẹ̀?
What exactly is happening?
Sọ́ọ̀gbàdúrà tó ni.
Are we not praying enough?
Ẹ jẹ́ ká bira wa.
Let's ask ourselves
Olúkúlùkù wa pé n tí pásítọ̀ yìí ń sọ.
that what the man of God is saying, I want you to observe it.
Mo fẹ́ kẹ́ ẹ wò ó. Àyípadà tẹ̀ ń wí ǹjọ́ ṣẹlẹ̀ sẹ́yìn gan?
The change you demand, is it happening in your life?
Táwọn wá nínú ǹjọ́ ṣẹlẹ̀, táwọn wá nínú ìdílé ǹjọ́ ṣẹlẹ̀ Olúkúlùkù wa ni ẹ jẹ́ ká wò.
Like ask in the family, in the country, individually, let's ask ourselves.
Praise the Lord. Kí n tó kúrò ń bẹ̀ yẹn, mo fẹ́ kó ń kálukú wa náà máa wò ó.
Hallelujah. Before I leave them, I want us to observe it, both young and old, wherever we might be.
Àtọmọdé àti àgbà, gbogbo ibi tí a bá wà. Ìṣesí ń tà ń ṣe ní ìsìn.
The attitude of what we are doing today, let's be careful of it.
Ẹ jọ́ ń kálukú kíyèsí o. Ní 1960,
In 1960, 65, 70, all those years,
gbogbo àwọn ọdún yẹn, àwọn tó jí adarí wa tí wọ́n di àwọn ipò mú, wọn ò mọ̀ pé Facebook ó wáyé.
The leaders then, they never know we are going to have Facebook today.
Má ìyá tó ń lo Facebook o.
Now we are making use of Facebook.
Wọ́n fẹ́ sọ fún yín wípé ó lè pé ó yá o.
I want to tell you that with time,
Nǹkan míì tó tún ju Facebook lọ lè wáyé.
Another thing greater than Facebook can come up.
Tó jẹ́ wípé wọ́n lè, mo ti sọ fún wa rí.
I've told us before.
Ọlọ́run máa ń ṣí, ó ń ṣí èèyàn ń yè sí ni.
God inspire people the more.
Wọ́n lè ṣe é tí wọ́n sọ wípé ẹni tó bá fẹ́ gbọ́ fọ́ìsì bàbá rẹ̀
They can do it. They can say, anybody wants to hear the father's voice?
láti ìgbà tí bàbá ẹ̀ ti wá sáyé àti títí tó fi kú, bóyá 95 ló lò ní 100 ló lò ní pé kó wá gbọ́ fọ́ìsì bàbá ẹ̀ wọ́n ní Pé a ti ní instrument.
Since the father came to the world and died, probably spent 95 or 100 years to come and listen to the father's voice. That there's a machine.
Wọ́n kàn béèrè ó kọ bàbá rẹ̀.
You just ask for the father's name.
Wọ́n kàn rọra béèrè data ni.
They will ask the data about the father and they will press on the machine.
Wọ́n sì tẹ̀ pé bàbá rẹ̀ ọba máa sọ̀rọ̀.
And they will press it. And the father will be speaking.
Ẹ́ mo fẹ́ kí bóyá ìyá rẹ̀ náà wọ́n sì ló fẹ́ wọ́n fẹ́ gbóhùn ìyá rẹ̀.
Or even if it's the mother wants to hear the mother, the mother will start to talk.
Ìyá rẹ̀ náà bóyá àwọn ó ti dàgbà táti dógbó táti kúrò láyé lọ́mọ ọba lọ.
We have been aged that the parent, the child not come.
Wọ́n bá ṣe instrument yẹn.
Now that make a machine.
Lọ́mọ ọba ní òun fẹ́ gbóhùn bàbá àwọn.
They want to hear the father's voice.
Ṣé kàntàkàntàn ní ọ̀gbọ́n ni àbẹ̀wò?
Is it nonsense or good thing that we hear?
Ẹ jẹ́ kí a sọ. Tọ́mọ bá ní àní mo fẹ́ gbóhùn dádì.
I want to hear my daddy's voice.
Ṣé yóò fọwọ́ bojú ni pé ṣé dádì mi ní sọ̀rọ̀?
Is it my daddy that is speaking like this?
Èpè ní ọ̀gbọ́n ni àbádùá?
Is it curses or prayers?
Àwọn ọ̀rọ̀ orí ọ̀fẹ́ ní ọ̀sọ́ ni àbọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àwọn àsán ọ̀rọ̀?
Is it good words or foul words?
Ẹ bá rí ẹlòmíì ọba ń ṣeré ńlé.
When some people are jesting at home, foul words, foul words, they'll just be smiling.
Àwọn àsán ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ rúnrún ní ọmọ sọ ní ọmọ dọ́kàn pé ẹ̀rín. Bọ́yá ń dọ̀ ọba lọ tán wọn ó ṣe kinní tí a ń sọ.
Probably when you leave, you do that thing.
Tó ṣe pé ọmọ rẹ̀ ọ̀ wá lọ yọ lọ bóyá ẹ̀yìn telecommunication company ni wọ́n rọra sí.
Your child probably will go to telecommunication company.
Ó ní ẹ̀ ń bá ti fẹ́ gbọ́.
That anybody that wants to hear, want to hear the voice of your family from beginning to the end.
Tó bá fẹ́ gbóhùn èèyàn rẹ láti bẹ̀rẹ̀ dópin, Bó o ní?
How is it?
Ẹ̀wọ̀n tó jáláwádà.
You the jester, a drunkard.
Ẹ máa jẹ ayé ni ọmọ ọba gbọ́ pé ee.
That is this my father?
Ẹ́? Ọkọ àtìyàwó tí ń ṣépè.
The husband and wife are cursing.
Tẹ́ ń ṣépè lọ́mọ ọmọ Abájọ tó ń fi ń larú ìyí kọjá.
That they are cursing on their children. No wonder the child is passing through this.
Àṣepè ní dádì àti mọ́mì máa ń sẹ́.
So dad and mom usually curse.
Bẹ́ẹ̀ni.
That's how it is.
Kò sí reverse, kò sí dápadà láti erase ẹ̀.
And it is reversible. It's irreplaceable.
Ó ní àwọn adarí tó ti jẹ lọ́n lọ́n lọ́n.
The leaders have gone.
Àwọn ọmọ ọmọ wọn náà rí nǹkan yẹn lórí Facebook.
Their grandchildren are seeing what they've done on internet, and there's nothing they can do about it.
Àkókò bàbá yín, ẹ̀ń tákòókò bàbá wọn dá wọn rí.
During the regime of their father was good.
Èyí tákòókò bàbá wọn ọ̀dá wọn rí.
The one that was bad, they've seen it.
Bó o ní kí n tó kúrò ní.
Before I leave here,
Kí n tó kúrò ní abẹ́ kókó yìí.
before I leave this topic,
Irú ìrìnwó even bóyá wọn ò máa gbé ó yọ wá ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
What I'm saying now, I've told you.
Mo sọ fún yín. Gbogbo ọ̀rọ̀ tí olúkúlùkù wa ń sọ pátá.
Every word that we've uttered,
Bóyá mọ̀ọ́mọ̀ o, àbá mọ̀ọ́mọ̀.
probably voluntarily or involuntarily, as I'm speaking with you, it's mingling with the hair.
Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ló ń dàpọ̀ máa fẹ́fẹ́. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ló ń dàpọ̀ máa fẹ́fẹ́.
As I'm speaking, it's mingling with the hair.
Àwa làwa ń wò wípé mo ti sọ.
As I have spoken it.
Àtẹ̀ńtà sọ kẹ́lẹ́kẹ́lẹ́.
And the one we said quietly is only the one we thought about that never spoke out.
Àfi ń tá àbá sọ tá à ń rò. Gbogbo ń tá a sọ pátápátá ló ń dàpọ̀ máa fẹ́fẹ́.
Everything we spoke mingles with the hair.
Afẹ́fẹ́ sì ń gbé lọ sókè.
And the hair is taking it all.
Látòrí Ádámù wá.
From Adam, the first man, his voice mingled with hair and was taken up.
Ẹni àkọ́kọ́. Ohùn rẹ̀ afẹ́fẹ́ gbé lọ sókè. Mo sọ fún yín, ó lè dọ̀la.
It might become tomorrow.
Ọlọ́run ó sì mí sí àwọn èèyàn pé wo gbogbo àwọn èèyàn orí afẹ́fẹ́ ló wà.
Like God will inspire some people
N tó ṣe tó ṣe tó fi máa gẹ́tì ẹ̀.
that all the voices in the air, this year you're going to do it and get it.
Tí wọ́n sì ṣe tí wọ́n sì máa gẹ́tì
And they will do it and be getting it.
Tí wọ́n máa ṣe tí wọ́n gẹ́tì ẹ̀.
And they will be able to get it.
Gbogbo fọ́ìsì èèyàn, gbogbo ọ̀rọ̀ téèyàn sọ.
All the words that were spoken, how will it be?
Bó ni ó ti rí? Ṣé wọ́n máa ṣépè fún ọ ni àbí wọ́n máa gbàdúrà fún ọ?
Will they curse you or pray for you?
Á? Tàbí ó ti ẹ̀tàn àtúnṣe amóhùnmáwòrán.
Or probably even a television
Wọ́n ní mo fẹ́ rí dádì mi.
that wish to see my dad.
Mo fẹ́ rí bí wọ́n ti gbégbé ayé wọn.
I wish to see how he lived his lifestyle.
Mo fẹ́ rí bí wọ́n ti lò ó.
I want to see the way he spent his life.
Ibi tó yọ lọ.
Where he went secretly, where nobody knows about.
Lẹ́nìkan kan ọmọ. Tó mọ̀ pé kámẹ́rà Ọlọ́run afẹ́fẹ́ ló
No, the camera of God is in the air.
Wọ́n bá gbé.
Just camera you.
Pé dádì náà rìnrìn irú èyí.
So daddy did this also.
Ọmọ rí ṣé pé mọ́mì náà rìnrìn irú èyí.
That mommy did this also.
Bẹ́ẹ̀ ni.
That's how it is.
Mo ní wọ́n ò tún wo.
It will be checked.
Praise the Lord.
Hallelujah.
Bàbá kan ní alàgbà ṣọ́ọ̀ṣì ni.
A father and elder in the church
Ó sì lówó ní gbogbo ẹ̀.
was rich and all right.
Ǹdó ìyá tó dàgbà.
When he grew old,
Kankan bá ṣẹlẹ̀ sí.
there's something happened to him.
Wọ́n bá gbé lọ sí hospital.
So he was taken to the hospital.
Hospital yẹn ó pẹ́.
He stayed very long in the hospital.
Hospital yẹn kò lè rìn, kò lè wálé.
While he was there, he couldn't walk, he couldn't come home.
Ẹ́? Díẹ̀ ni wọ́n bá ń tú ilé rẹ̀.
So they were checking his house gradually.
Ní wọ́n bá ń rí àwọn nǹkan kúdúrú kúdúrú.
So they were seeing small, small things.
Àwọn bí ọṣẹ.
Something like soap,
Àwọn bí àwọn ọṣẹ tí ó lẹ owó ẹyọ mọ́.
soap with cowries.
Ẹ̀ẹ́n. Àṣẹ kékeré wọn rí.
So it was little that they've seen.
Ń gbò òkú tán.
After his death,
Ni wọ́n bá lọ fọ́ bí kọ́ńbọ́ọ̀dù ẹ̀ tó ń
they now broke his cupboard.
Wọ́n wá rí igbá ọṣẹ gidi.
They now see a very calabash of soap.
Ó sì lọ ṣọ́ọ̀ṣì.
And he was going to church.
Nígbà tó wà láyé wọn ò bí ìyànda kọ́wọ́ yàrá ẹ̀.
While he was alive, nobody dares to enter his room.
Nígbà tó wà láyé wọn ta ní bí dáa tí ó sì kọ́ńbọ́ọ̀dù ẹ̀.
Nobody dares open his cupboard.
Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run ó ṣe.
But by the time God will do it, he spent like 6 months in hospital that he couldn't come home.
Ó lé lóṣù 6 tó lò lọ hospital. Tí ò lè wálé. Kò lè wálé, wọ́n láti lọ bá tú gbogbo ohun tó dì.
They had to even open up everything he has tied down.
Gbogbo ohun tó dì ní ẹ lọ bá tú.
Everything he kept was open.
Bá a ti wá ṣọ́ọ̀ṣì ní ìsìn tí wọ́n bá tún lé wa kí wọ́n bá ń bẹ̀.
If they check our house, what are they going to meet there?
Ẹ́? Kí ló dì mẹ́rù?
What have you added to your load?
Ìpòǹgbẹ fún ìyípadà.
Task for change.
Ìpòǹgbẹ fún ìyípadà.
Task for change.
Olúwa.
Lord,
Ẹ̀yin tẹ́ ẹ sọ òru di ọ̀sán.
you that make the night day, God will say that it is so.
Ọlọ́run ó sọ pé wẹ́ẹ̀jọ bó o ti wí lórí. Èmi mo sòru dọ̀sán.
Kushem, I truly turn it to the day.
Èmi náà fi àyípadà.
I want to change.
Ẹ yí ayé mi padà.
Change my life.
Ọlọ́run ó sọ fún pé àṣírí ló mọ̀.
God will tell the person, you don't know the secrets.
Mọ́ pariwo mọ́.
Stop shouting.
Bó ṣẹ̀ṣẹ̀ pariwo tó gbé.
Even without shouting, I say, Lord, Lord, it's the secret you've not known.
Àṣírí ló mọ̀.
Àṣírí yẹn mo wá fẹ́ bọ̀.
And that's the secret I want to tell you.
Mo bọ́ sí abala kejì.
I move to second subheading.
Èyí ni àṣírí fún ìyípadà gbogbo nǹkan fún rere.
The secret of change of all things for good.
Praise God.
Hallelujah.
Tẹ́ ẹ máa wo ẹsẹ̀ 3 àti 7.
Check verse 3 and 7.
Ìwé Sáàmù orí 100.
Psalm 80.
Ó ní tún wa yí padà.
Turn us again.
Tún wa yí padà.
Turn us again, O God.
Ọlọ́run. Kí o sì mú ojú rẹ tàn mọ́lẹ̀.
And cause thy face to shine, to shine upon us, and we shall be saved.
Ṣí wa. Ṣí wa. A ó sì gbà wá là. Ó tún sọ lẹ́sẹ̀ keje, tún wa yí padà.
He reiterates verse 7, turn us again.
Ó ní Ọlọ́run àwọn ọmọ ogun.
O God of hosts, and cause thy face to shine, and we shall be saved.
Yóò sì mú kí ojú rẹ tàn mọ́lẹ̀. A ó sì gbà wá là. Gẹ́gẹ́ mo ti sọ fún wa, alá ń pariwo, à ń pòǹgbẹ, à ń gbàdúrà.
As I've said earlier, we are shouting, we are thirsting, we are praying.
Gbogbo àtọmọdé àtàgbà ló ń fẹ́ yípadà rere.
Both young and old want a good change.
Even tẹ bá rọmọ kékeré, yóò fẹ́ kí ẹ rice òun tẹ́ ń bú fún kó tún kó ṣe kí ni?
You have a little toddler, the rice you are giving them To increase, For it to be increased,
Kó máa pọ̀ sí. Kó máa pọ̀ sí.
For it to be increased.
Praise God.
Hallelujah.
Ṣùgbọ́n kí ló lè mú kó pọ̀ sí?
But what can make it to be increased?
Oh my God, máa sọ fún yín.
I will tell you.
Bọ́ bá ń gbàdúrà, Olúwa jẹ́ rice mi ó máa pọ̀ sí, jẹ́ ó máa pọ̀ sí.
We are praying, God, let my rice increase.
Jẹ́ kí mummy ọmọ bu rice.
Let mommy have more rice.
No. Inú ayé rẹ̀ tó bá lè yí padà fún rẹ̀.
If he can change himself,
Tó bá lè máa ṣe tínú inú mummy rẹ̀ dùn sí gan.
If he can be doing what make his mom to be happy, the mom will change the spoon.
Mummy rẹ̀ ló yí ọwọ́ síbí ń padà. Ọwọ́ síbí yẹn mú ẹ mọ̀ ẹ ti mọ bẹ́ẹ̀ tí máa bu.
You know the way you usually put the food, that you eat it on the pot like this.
Ẹ fi máa gbá pot báyìí. Tó bá ti kàn rọ tiẹ̀ báyìí.
When it comes to him,
Ẹ kàn ẹ gbọ̀n síbi ń gbègbè.
you shake the spoon very well.
Èyí tó di méjì ó sì ẹ wàá kíbọ̀ láti
You now put it from the ground and add to it.
Bóyá méjì lẹ bù sí ti bí ẹ mọ tó.
Probably you are putting two. The child that make you to be happy.
Yóò wá máa rẹ́rìn.
You just smile.
Àyípadà dé Àyípadà yóò ṣàdédé dé, ọ̀dọ̀ ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Change has come. This change cannot just happen, but it begins with the child.
Ọ̀dọ̀ rẹ̀ ló ti bẹ̀rẹ̀.
It begins with the child.
Ọmọ tó ṣe pé ó mú distinction nù gbogbo.
A child has decision throughout all the subjects.
Ló mú. Màmá rẹ̀ ó bu rice ẹ̀ pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
The mother will give him more rice than before.
Ẹ́, ṣùgbọ́n wá kẹ́ wá ń gbàdúrà, Olúwa.
Just bring our Lord. I want my mommy
Mo báyìí.
to do this. I want my mommy to do this.
Ọwọ́ àgbà P P
And he has D7 throughout. D7 throughout. E 8 and F9.
àti F9. Ìyá yẹn àjàn síbi mọ́ pot. Bó tilẹ̀ mọ ni ó ti bù yọkàn bù mọ́ yọkàn. Mummy ẹ̀ sì fi sí ẹ pé mi ò lè fi sí.
Just put small. The mommy add more. That's enough.
Yóò tún dínkù ni.
They will even reduce the rice.
Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ látòrí ọmọdé.
I start from a toddler.
Lóyè ojú ọmọ tó fẹ́ mú ọmọ bisikíìtì ní náìsì.
Probably you are a child, you want your rice or biscuit to increase.
Kì í ṣàdúrà kọ́kọ́ ló gbà.
It's not prayer. Not only prayer alone.
Nínú ìwà rẹ, ìṣe rẹ, ìkàwé rẹ, ó yí padà.
In your attitude, behavior, in studying, you have to change.
Even òbí tó lè yá owó kó ra nǹkan.
A parent that can borrow money if you make them to be happy.
tí ó dùn mẹ́nu bẹ̀ tó o bá dùn nú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not it?
Bẹ́ẹ̀ ni.
Yes.
Pé kò ní jẹ́ kí ebi pẹ́.
We don't want you to be hungry.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gbọ́ dáadáa.
Listen attentively.
Ẹnikẹ́ni ẹ di kókó yìí mú.
Anybody hold on to this point.
Ìwọ gangan tó ń fẹ́ ìyípadà.
You that you want a change.
Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìyípadà.
Anybody that desires change, it will begin with the person.
Òun gangan ni ó kọ́ yípadà. Tó o bá fẹ́ kí nǹkan yípadà.
Want something to change for you?
Ìwọ gangan ni ó kọ́ yípadà.
You yourself will change.
Ẹni bá ń fẹ́ ìyípadà.
Anybody that demands change,
Ó fi hàn wípé òun gangan nílò ìyípadà ni.
it shows the person needs to change.
Ẹni tí ò bá fẹ́ yípadà ni kò nílò ìyípadà.
Who doesn't want to change doesn't need to change.
Gbogbo ẹni tó bá ń fẹ́ kí nǹkan yípadà sí rere fóun.
Anybody that desires things to change for good for them, the person is the first person to change.
Òun gangan ló kọ́kọ́ nílò láti kọ́kọ́ yípadà. Bí kò bá ṣe bẹ́ẹ̀, yóò kàn máa pariwo lásán ni.
If didn't do that, just be lamenting in vain.
Àṣírí ni.
That's the secret.
Praise God.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Oh my God.
Ọlọ́run mi o.
Ẹ rí nǹkan kan báwọn.
You've not seen anything.
Nígbà tí mo sọ pé praise God, bó lẹ ṣe?
How did you do?
Nígbà mo ní pé praise the Lord, bó lẹ ṣe?
When I shout, how do you reply?
Kí ló mú kẹ́ ẹ pariwo?
What make you to shout?
Nígbà mo pariwo ni èmi ní Nígbà mo ní praise God.
What you shouted? When I said praise God, Say and praise God.
Ẹ ṣe- Ẹ̀yin náà ṣe praise God. Nígbà mo sì sọ pé praise the Lord.
When I shouted, you also reply with shouts.
Gbogbo yín ṣe hallelujah. Ẹ̀yin ò kíyèsí, èmi mọ̀, èmi ṣe.
You didn't observe it, but you knew it.
Bó ti rí gẹ́lẹ́ nù.
That's exactly how it is.
Nígbà mo fẹ́ pariwo, mo pariwo.
When he wanted to shout, he shouted.
Nígbà mo fẹ́ kẹ́ rọra sọ̀rọ̀, mo rọra sọ̀rọ̀.
Oh, just quietly, he spoke quietly.
The same thing àṣírí ni.
There is a secret.
Ẹni tó bá ń fẹ́ kí nǹkan yí padà fóun, tó dúró sí rere.
Anybody that wants change for better for them, you want it.
Praise bí ó fẹ́. Ohun tó mú kó o fẹ́ yẹn.
What makes you to desire it?
Ọwọ́ gangan nílò ẹ̀.
That means you yourself are in need of it.
Ọ̀dọ̀ rẹ ni ó ti bẹ̀rẹ̀.
It will begin from you.
Oh my God. Àṣírí ni.
It's a secret.
Ẹjọ́ pọ̀.
You talk too much.
Ẹjọ́ pọ̀.
It's loquacious from some men.
Lọ́dọ̀ ọkùnrin mi. Ó lè rojọ́ bí àwọn radio station FM tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sìn.
They can talk like a station.
Ẹnu pé 24 hours ni.
For 24 hours they will be speaking.
Ìyàwó òun ni o.
He's their wife.
Kọ̀mẹ́jọ́ kọ̀mọ́kéde kan sí.
He doesn't know how to do this. Doesn't know how to do this. She doesn't know how to do this.
Ọkàn ń gbọ́ wàásù ni.
They are only listening to messages.
Kò yí padà.
She has not changed.
Kọ̀ọ̀ràn. Ó ní mo ń sọ yìí.
He has not changed. This is what I'm saying.
Yí padà.
You change yourself.
Ìwọ gangan tó ń fẹ́ kí ìyàwó ẹ yí padà.
You that you want your wife to change, you need change yourself.
Ó nílò ìyípadà. Yí padà.
Change.
Even àbí ẹ̀sìn bímọ ni.
Or are you not here?
Mo ń bá wa sọ̀rọ̀.
I'm talking to us.
A ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ní àwọn tó jẹ́ adarí.
We've talked about it amidst the leaders.
Ṣùgbọ́n ẹ̀mí Olúwa sọ fún mi pé a gbọ́dọ̀ bá wa sọ gbogbo ìjọ.
But God said we steady to the church.
Torí náà mo ṣe gbé wá síwájú.
Thought I brought it before you.
Praise God.
Hallelujah.
Ẹ ìyàwó rẹ̀ ò yí padà.
Your wife has never changed.
Bó o ti ṣe ń ṣe ló ṣe ń ṣe.
It's the way you are dealing with her that she's replying.
Wọ́n yí padà sí.
You change to her,
Even lábí owó.
even concerning money.
Fowó kún owó.
Hard money to money.
Ṣàwọn nǹkan kan.
Do the necessary things.
Tí ò bá sì sí, ìyẹn ìṣẹ̀ṣẹ̀ jí ó mọ̀.
And if there's no money, it's not a sin. Let her know.
Mo ní lọ́kàn láti ṣe o.
I wish to do it.
Ṣùgbọ́n àwọn nǹkan báyìí ni.
But at this time, my hands are tight.
Ọwọ́ ń ha owó, òun ha owó mọ́ ọwọ́ ni.
But you're not hiding your money.
You know, fi ń
That's why she's snagging.
Ọ̀ ń ha ibi drawers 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 méjì lọ ń wọ̀.
You are hiding it in your boxer. You have two underneath thing you are putting on before you add trouser on it.
Kó tó wọ ṣòkòtò gangan lé. Ó wá ń pile owó sínú drawers.
You are piling money there.
Ẹ́ 100 100 naira
You now bring that 100 naira out.
ló wá ń fún o.
I give it to her.
Yóò mọ̀ kanra.
She will be nagging.
Yóò mọ̀ kanra.
She will be nagging.
Ó bá fẹ́ kó tí ò fẹ́ kanra mọ́.
You don't want her to nag again?
Tó bá ti ṣí ẹ ṣí gbogbo ohun tẹ́ ẹ fẹ́ sí.
That calculate everything you want to do.
Ó sì sí.
And she calculated it.
Ó sì yọ owó ẹgbàá.
And you bring out money. This is money.
Ó tún fi lé.
You add to it.
Mummy, bó lẹ́ ṣe?
Mommy, how will you do?
Wọ́n rẹ́rìn ni.
They will smile.
Pé ẹ lọ sọ́jà.
Go to the market.
Praise God.
Hallelujah.
Mi mọ̀ ranjú, mọ̀ lejú, mọ̀ jágbe.
Don't shout. Don't shout.
Wo even bó ti máa ń bá sọ̀rọ̀.
Even the way you approach her.
Wo bó ti máa ń bá sọ̀rọ̀.
Look at the way you approach her.
Wo bó ti máa ń bá yàwó ẹ sọ̀rọ̀.
Look at the way you approach your wife.
Tó o bá ti ṣe ni ẹ wò, praise God.
Hallelujah.
My God.
Ọlọ́run mi o.
Bó o bá ti ṣe ni ó ṣe.
Is how you do that she replicates.
Ìyípadà yẹn ọ̀dọ̀ rẹ ni ó ti wá.
The change should start from you.
Ìyípadà yẹn ọ̀dọ̀ rẹ ni ó ti wá.
That change you want to come from you.
Má jágbe.
Don't shout.
Má kì í.
Don't nag.
Bóyá o máa ń ké tẹ́lẹ̀ ni. Wo bó o ti máa ń sọ̀rọ̀.
Probably you only shout at the way you speak.
Wo bó o ti máa ń ṣe.
Look at the way you act.
Bóyá ẹ̀sùn ní ẹ̀sùn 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 ẹ̀sùn.
Probably I always say one thing to say.
Wo bó o ti ṣe bẹ̀rẹ̀ ráì.
Look at the way you've prepared the soup.
Ntòun efi jẹ́ ń lẹ́nu.
That's why he doesn't eat at home.
Ntòun efi jẹ́ ń lẹ́nu Ata ló jọ bẹ̀.
He doesn't eat at home. Look at the pepper is too much.
Yẹ kó ṣe bẹ̀rẹ̀ dáradára.
You just prepare soup anyhow.
Kò lè ó sì wá rí wípé kò yí padà náà ńjọ́ kejì náà jọ́ kẹta náà ó sà ń ṣètọ́bẹ̀ àtàǹjà ni.
And the next day, the next day, even the pepper is just too much.
Ó sì fẹ́ ká tọ́ Ó wà wò wípé
And you don't want it to be like that. You not think that.
Okú ti jágbe lánàá.
At least you've shouted yesterday.
Ó tún jágbe lẹ́nìí. Ó ti ń jágbe yẹn láti bí ọdún 20 ọdún.
You shout today. You've been shouting for the past 20 years.
Tẹ́ẹ̀jọ fẹ́ra nǹkan ò sì change.
And it never change.
Ó sì fẹ́ kó change.
And you want to change.
Èyí ó bí rẹ̀ wípé bó mo ṣe ń bá màdámù yìí sọ̀rọ̀.
You now ask yourself that, how am I approaching this woman?
Nínú ìbásọ̀rọ̀ mi jẹ́ ń yí padà.
In your conversation, let me change it.
Nínú ìbá jẹ́ ń yí padà.
In this thing, let me change.
Mummy Búkì
That, mommy,
lọ wá. Àtàyè àtàyè.
that this pepper, this pepper is too much.
Ata ń pọ̀ jù. Tí mo bá ti fẹ́ yàgbẹ́.
Anytime I want to use the restroom,
Ṣé Ẹ̀rọ máa ń ta mí.
The pepper is too much.
Praise the Lord.
Hallelujah.
Àwọn pé okay.
Yeah, all right. I never knew.
Ó ní wàá dínkù.
She will now reduce the pepper.
Àyípadà ó dé.
There will be change.
Ó yàtọ̀ sí súnsún lóhùn.
It's different from you abusing that your mate know how to.
Àwọn ẹgbẹ́ yín mọ̀ bẹ́ẹ̀ ṣe. Ó change ìbásọ̀rọ̀ ọ̀nà tó ń tó ń gbà bá sọ̀rọ̀.
You change your way of approach, the way you approach her.
Ó yá kò múra dáadáa.
Probably she doesn't dress well.
Mọ̀ pé ẹbí yẹn ti múra pálapàla.
See the way they've dressed shabbily.
Ní tí ò jẹ́ kíyàwó ẹlòmíì ò mọra mú dòní nìyẹn.
That's why some people who doesn't know how to dress it today.
Ń múra pálapàla.
They will dress shabbily.
Yóò fojú nà. Yóò tún Yóò wò báyìí.
Eat her with their eyes. You just look at her anyhow.
Múra pálapàla. Ẹ ló sọ lóru sọ.
Now look at the way you tie your wrapper.
Gown ó ń ẹ wà wọ gown yóò wà dàbí gorodomu. Ẹ gbàdúrà ní ẹgbẹ́ scarf ẹgbẹ́
You tie your scarf, you will not do it very well.
Ẹni mo sọ fún mi, praise God.
Hallelujah.
Ọgbọ́n tó bá ti wé gèlè lónìí. Gèlè yín lẹ ṣe bí ọkọ̀ ojú omi yẹn ló máa ṣe bí kenú.
Then when they tie Your scarf is just like canoe.
Ẹ̀yin ẹ ṣe kó ṣe bí kíní bí àwọn kíní tòlótòló tó ṣe ẹ̀yẹ tó ṣe yẹ
It spread like a pigeon's feathers.
Inú wa máa bí obìnrin nínú.
Then the woman will be so angry from within.
Inú máa rún nínú.
She'll be so angry from within.
Ẹ mọ̀ pé inú dùn ní máa mórí yá wa.
You know, it's when you are happy that you act happily.
Inú rẹ̀ ọ̀wà ní dùn orí ọ̀wà ní yá.
Should not be happy and should not act well.
Ebi ọba ti ń ronú ní òfin yọ̀já.
When she's thinking, she will add more salt to the soup.
Ebi ọba ti bó bí ọba ti ń ronú.
When she's thinking,
Ṣé ó sọ wípé ó ṣe aṣọ yẹ́bẹyẹ̀bẹ?
It's not tied the clothes.
Aṣọ wọn wà rí yọ wà tún rí yẹ́bẹyẹ̀bẹ.
The clothes will not be shabbily again.
Even ó lè gbàgbé pé òun ò tí wẹ̀.
She can even forget she has not taken taken her bath.
Yóò gbàgbé torí ìrònú yẹn ó ti pọ̀.
Because her thinking will be too much.
Àwa ní tó ń fa tí ò má yí padà wá nìyẹn.
That's what has not brought change.
Ìwọ change nínú ìbásọ̀rọ̀.
You change in approach.
Change nínú gbogbo.
Just changing everything.
O wálé mọ́.
You're no longer coming home.
Ẹgbẹ́ láti bí ọ́.
And when they ask you, And what It's like, should I ask you not to sleep?
Kí ló dé? Mo ní ọmọ sùn. Sọ́bù ní ọmọ sùn.
Do I ask you not to sleep?
Sùn rẹ bí ó bá wù mí mo lè lọ.
Sleep, I can go to wherever I like.
Ntò náà ń tò retí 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 retí.
When she expect and expect you.
Tó ṣe ntò náà fi tó fi ṣe nìyẹn.
That's why she has done another thing.
Ìyípadà ẹni tó bá ń fẹ́ ìyípadà.
If you want a change, it begins from you.
Ìwọ gangan nílò yìí. Fún àwa mọ́mì náà nǹkan ìyàwó.
What of mommies, the wives?
Ó ń gbàdúrà.
You are praying that God
Olúwa ẹ yí ọkọ mi padà.
change my husband.
Èmi náà fẹ́ kó di báyìí.
I want to become like this.
Èmi náà fẹ́ kó di báyìí.
I want you to become like this.
Mo fẹ́ kó mọ rírì mi.
I want you to acknowledge me.
Mo fẹ́ kó mọ yìí mi.
I want him to appreciate me.
Mo fẹ́ kó máa dúró lé.
I want him to stay at home.
Mo fẹ́ kó máa fún mi lówó.
I want him to give me money.
Mo fẹ́ kó máa tọ́jú mi.
I want him to take care of me.
Ọlọ́run mi o.
Oh my God.
Kì í ṣàdúrà nìkan o.
That's it's not only prayers.
Ìwọ gangan kọ́kọ́ wo ara ẹ̀ ná.
You yourself look at yourself first.
Bó o ló ti ń bọ̀kọ ẹ sọ̀rọ̀?
How do you approach your husband?
Bó o ló ti ń múra?
How do you dress?
Bó o ló ti ń ṣe?
How do you do things?
Bó o ló ti ń ṣe ń jẹ?
How do you prepare food?
Bó o ló ti ṣe inú ilé?
How did you even make your house?
Ìwọ tó ìwọ Ìwọ tó o fẹ́ nǹkan ó yí padà ò nílò yí padà.
You yourself. If you don't want things to change, don't have to change.
Iyò bó o bá fẹ́ nǹkan kan tó ṣe pé ìwọ ò ní ìdí ìyípadà rere.
You don't That you don't seek for good change.
O ìwọ kọ́ mọ̀ ń bá wí o.
I'm not talking to you.
Ṣùgbọ́n ìwọ tó ṣe wípé òun pò ń gbẹ fún un.
But you that you task for it.
O fẹ́ kí nǹkan yí padà.
You want things to change for better.
Ìwọ gangan gangan ló nílò ẹ̀.
You yourself need it.
Ọ̀dọ̀ rẹ ni ó ti bẹ̀rẹ̀.
It will begin from you.
Wọnú ilé bó o ti ń ṣe.
Look at how you do your house.
Ẹ́? Wọnú ilé bó o ti ń ṣe.
Look at the house.
Bóyá gbogbo àwọ̀tẹ́lẹ̀ ọkàn fi
Maybe all the underwears, just hang it anywhere.
Àwọ̀tẹ́lẹ̀ gbogbo rẹ̀.
All the underwears, everything.
Ibi sitting room bí àlejò.
It is a room where people will sit.
Tó bá ti dé ibi yàrá àlejò náà ló ti ń bọ́ bàtà.
Once you just come in, in the sitting room, you off your shoe.
Ibẹ̀ náà ló ti ń bẹ̀rù.
That way you remove your cloth.
Ó sì sọ sọ sọ.
And he has complained, you never changed.
Àlejò sì ẹ̀ lè wọlé.
And the visitor can come in at any time. At least go into the room. At least we have a room.
Ẹ wo ẹ ṣe jọ.
Please let me be.
Ta ni ń wò mí?
Who is looking at me?
Ó sì sọ sọ sọ.
And he has complained.
Ó dàbí ẹni pé àbùdá ẹni nìyí.
It seems this is our own nature.
Lòun náà wá kọ́ ti ààrẹ.
Just cut himself off.
Ó sú.
He's tired.
Gbogbo àwọn èèyàn tó yẹ ó mú wálé kò mú ọ wálé mọ́.
Like we ought to bring home, he couldn't bring them home.
Lòun náà bá ń dé lálẹ́.
They come back late in the night.
Ìwọ ní o fẹ́ kí ìyá ọkọ rí ó tètè máa dé.
You want your husband to come home early.
Ó ṣe wọ yàrá kó o tó bọ́ra?
Why not you just go into the room before you undress yourself?
Ẹ́? Ó ṣe níbi tó ṣe wípé kí ibi sitting room kó ṣe dáadáa.
That in his room you look good.
Ẹ́ wọ́n ṣe níbi páàkì kan tẹ́ mọ páàkì bàtà sí.
Why not have a particular place where you put your shoes?
Ẹ ṣe níbi páàkì kan tẹ́ mọ páàkì tó ṣètò tẹ́ mọ páàkì aṣọ tó dọ̀tí sí.
A particular place where you put your dirty clothes?
Ó ṣe ní bí gbogbo rẹ̀ ó ṣe kí ló dé tí gbogbo ẹ̀ ṣe rọ́tìrọ́tì?
How come everything is just jam packed?
O nílò ìyípadà.
You need a change.
Oúnjẹ.
The food,
Ó mọ̀ pé ọkọ rẹ̀, gbogbo ọkùnrin ló fẹ́ràn oúnjẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
you know that? It's every man that love food.
Ẹ sọ̀rọ̀ o. Praise God.
Hallelujah.
Ẹ gbọ́, gbogbo ọkùnrin ló fẹ́ràn oúnjẹ.
It's every man that loves food.
Èmi tí mo jẹ́ pásítọ̀ yìí náà, mo fẹ́ràn oúnjẹ.
Even daddy himself love food.
Ṣùgbọ́n ó ti ní ìpele bó ti ń pọ̀ sí ni.
But there are category of increments.
Ẹlòmíì tiẹ̀ tóbi báyìí.
Some people, their own is so big,
Ẹlòmíì sì báyìí, ṣùgbọ́n kò sí ẹni tí ò fẹ́ tí ò ní fẹ́ jẹ.
but there's nobody that doesn't want to eat.
Ó mọ̀ pé oníṣẹ́ ìdájí lọ́kọ ẹ̀.
You know your husband go out very early in the morning, and he loves to eat.
Ó sì mọ̀ pé ó yẹ ó fẹ́ràn oúnjẹ. Irọ́ o.
No, your own.
Tiẹ̀. Ọ̀pọ̀ dáná dago 9.
You're going to prepare food. It's 9 a.m.
9 àárọ̀.
When you wake up by 9,
Ọkọ sì wà kúkú wípé wẹ́ yóò wọ́n gbà ká mú.
the man said, probably just take it like that.
Òun ọjẹ́ ń tà.
That will eat outside.
Oúnjẹ ń tà.
You will eat outside.
Lọ́wọ́ á tún wípé alẹ́.
So even in the night, at least we'll prepare it in the night.
Pé yóò ṣàṣe lálẹ́. After 11 ni ó tó ṣiṣẹ́.
After 11.
Ni ó tó ro àmàlà tán.
It's after 11 that they prepare amala.
Ní ó mọ̀ ṣe ní ó mọ̀ gùn yọ.
They will be going up and down, be sweating.
Ó ní, "Mummy, mo bá ti jẹ lálẹ́ báyìí, mo bá ti oúnjẹ tá à ń jẹ ló má kì í dànù."
Mommy, this food will not digest from my stomach.
Ìdájí báyìí máa yàgbẹ́ ni.
Very early in the morning, I've just passed it out.
Ìdájí báyìí máa ẹ máa ṣe tán bí aago 8.
Do it as early as 7, 8.
Mi lè wá para mi.
I cannot kill myself.
Mi lè wá para mi.
I cannot kill myself.
Mo ń sọ nípa ìyípadà.
I'm talking about change.
Pé kó ti ṣe ń jẹ láago 8.
You ought to have prepared food as early as 8.
Tí wọ́n ti jẹ́ 8:30.
The latest by 8:30 a.m.
Ọpẹ́ jù 9.
Latest by 9.
Rárá, after 11 ni.
Is after 11 p.m.
Gbogbo àwọn ọmọ rẹ̀ náà wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ẹ ní ọmọ ti sùn.
If all the kids would have slept, come and eat.
Ẹ wá jẹun.
Wake them.
Ẹ wá jẹun, Àdìsá.
Come and wake up, wake up, come and eat.
Àyìndé. Oorun sí ẹ̀bà wọ́n jẹ́.
You sleep too much.
Dìde, ẹ wá jẹun.
Come and eat.
Ẹ gbọ́ náà. Ẹ gbọ́. Ohun tí ọmọ mi fi ń tọ̀ lé nìyẹn o.
That was why some children are bedwetting.
Ohun tó fi ń tọ̀ lé nìyẹn o.
Why they are bedwetting?
Nítorí ẹ máa ń fún pásítọ̀ ń sẹ́sẹ̀ gan.
Because give pastor a lot of work to do.
Ọmọ ìtọ̀ lé ẹ bá gbàdúrà fún kì í ṣe gbogbo ẹ̀ lógun èṣù.
That this child is bedwetting. It's not all of this that is problem.
Ogun èèyàn ní ogun èèyàn.
It's problem of man.
Tó bá jẹ́ kó jẹun tó bá ẹ lọ tẹ̀sí ẹ̀.
Ignorance. You go and try it.
Ṣé ń jẹ tán láago 6 ni?
Prepare food as early as 6 p.m.
Jẹ́ kó jẹ láago 6.
Let the child eat by 6.
Gbogbo òtọ̀ tí ó tọ̀ ni ó ti tọ̀ ká aago 9 tó.
All the urine that have been passed out before 9 p.m.
9, 10 yóò ti tọ̀tọ̀ tí ó tọ̀.
By 9 10 would have urinated whatever you want to urinate.
Tó bá sùn ká tọ̀.
Once he sleeps till morning,
Ṣùgbọ́n kò ṣe pé tó 11 after 11 lọ́jọ́.
it's 11 after 11 and the child ate.
Yọ̀ọ́ tọ̀ yálà yàlá ní láago 1.
He will bed well.
Àyípadà ni mò ń sọ.
We're talking about change.
Àyípadà rere.
Good change.
Àyípadà rere.
Good change.
Ní tí ọkọ ẹlòmíì ò fi jẹ mọ́ nìyẹn mọ̀ pé ó ti já ti àárọ̀ kulẹ̀.
That's some people's husband does not eat again. That he has disappointed in the morning.
Talẹ́ náà ń gbọ́ ọkọ rí wípé eléyìí ọmọ pààyàn yóò pààyàn díẹ̀díẹ̀ ni.
When the husband see that this one will kill somebody gradually.
Ọkọ ọba ti jẹun wá níta.
The wife would have eaten before he comes home.
Lọ́kọ ọba jẹun. Ẹ ti mọ̀ pé àárọ̀ báwọn ọ̀sán alẹ́ náà.
Then in the morning, in the afternoon, night, there's no food.
Ẹ́ àmọ́ songiro sì wà ń tàn tiẹ̀.
Now we have others outside.
Níbi tó ti ń jẹun èyí ò wò ó pé ọkùnrin lórí ẹ̀ tóbi bí èyí.
There is eating. That one will look at him.
Jó wọn wá yọ bàbá yóò bá róòsì nǹkan.
We help him to roast some things.
Lẹ́sìn ẹgbọ́n.
Listen.
Ẹ́ ìwọ ni ìwà rẹ.
You are the one, your attitude.
Ó nílò changes.
You have to change.
Ẹ́ Wọ́n ti fi ìtọ̀ wọ́n ti fi ro ẹ̀bà fọ́kọ ẹ̀ ń ta.
That we use urine to prepare eba for your husband outside.
Ìwọ ló fà á.
You are the one that caused it.
Wọ́n bá àmàlà omi àmàlà wọ́n ti fi tọ̀ ṣe.
They've prepared the amala water with urine.
Ó ní wọ́n fi àwọ̀tẹ́lẹ̀ wọ́n fa àwọ̀tẹ́lẹ̀ fọ̀ fún un, wọn ò ṣe ní mọ̀ fọ̀ fún un.
They wash their underwear to prepare it.
Nígbà tí wọn ò ṣe.
When you are not doing it properly.
Ọ̀wà arójú ẹ̀ mọ́.
So you are not having your time again.
Ẹ́ ojú ẹ̀ ní ṣe ń gbé fóònù obìnrin.
And it's your parent that is taking the call, want to change.
Òfin ó yí padà. Kìí ṣàdúrà nìkan.
Not only prayers.
Torí tọ́kọ ẹ bá ti débi iyún tó ṣe pé kò sí ẹ ìwọ ló jì ó gbélé mọ́.
They don't I didn't allow him to stay at home again.
Ó gbàdúrà ó sì jẹ́ yípadà ló wà.
You will pray and you will change as well.
Ìyípadà ọmọ tó fẹ́ kó bí wọn ó yípadà sí.
Change. Child. That want the parent to change unto them.
Wọn ní ó yípadà ni.
You have to change as well.
Kí ni mo sọ?
What do I say?
Wàá yípadà nínú òrojú.
You change. You are just lazy.
Bí wọ́n ní wọ́n gbálẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀.
They ask them to sweep, to do anything.
Òrojú. Agídí ni fi ń ṣe gbogbo ẹ̀.
It's forcefully that you do all things.
Ó ní òjé wọn ó fẹ́ràn ẹ̀.
That's why they didn't love you.
Èèyàn ò lè bímọ kó má fẹ́.
You can't have a child without you loving the child.
Ṣùgbọ́n ìwà rẹ ni ó nílò láti yí padà.
But it's your attitude. You need to change.
Èyí ìwé náà bó ló kà ó sùn ni.
To study, you sleep off.
Ó sùn lọ síbi ojú kà.
You sleep off where you are reading or phone that you know how to press.
Advanced nìkan ló ń tẹ̀. Wọ́n sì sọ fún ọ.
And they've complained.
Mo tún débi àdúrà wọn mú ọ wá bí àdúrà ní ọgbà
If they bring you to place of prayer, you will not pray.
Àgídí ló ohun tí òjé mo fẹ́rin tó Tó bá fi àyè padà.
That's why they never loved you. If you want to change, it begins with you.
Ọ̀dọ̀ rẹ ni yóò ti bẹ̀rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìyípadà kì í ṣàdédé wáyé.
Change does not just occur.
Òun ló ní Sáàmù yìí fi sọ pé tún wá yí padà.
Right? He said, "Turn us up again."
Yí padà wọ́n ní tún wá yí padà.
He said, "Turn us again."
Yí wa padà ràn wá lọ́wọ́ nìyẹn.
Turn us again, help us.
Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́ ká lè yí padà.
To help us to change.
Ó mọ̀ pé ìyípadà tó ń fẹ́ kò lè ṣàdédé wáyé.
He knows the change they demand can never happen.
Àwọn ẹ yí wa padà.
That turn us again.
Ó fi àyípadà ń bi iṣẹ́ rẹ̀.
You want to change at your place of work?
Òtítọ́ àtòdodo.
The truth is, honestly speaking, Hallelujah.
Ọ̀rọ̀ òtítọ́, honestly speaking. Praise the Lord. Ẹ kẹ́ sọ òtítọ́ gidi fún yín.
Let me tell you the plain truth.
Ìwọ bó o ti ń jókòó ń bi iṣẹ́ rẹ àti bó o ti ń to bi iṣẹ́ rẹ tún ṣe.
The way you sit and you arrange your goods, change it.
Praise God.
Hallelujah.
Ẹ gbọ́.
Listen.
Obìnrin kan ń ta búrẹ́dì ní kòríta kan.
A woman was selling bread at a particular junction.
Ṣé rí búrẹ́dì tí ń tà yẹn?
You know the bread the person is selling?
Nígbà yẹn èyí tí ì ṣe di irú búrẹ́dì báyìí.
Then. It's not bread like now. That is very common now.
Ẹ ti mọ àwọn búrẹ́dì lókàtà máa ń jẹ́ ń jọ.
All those local bread you eat then.
Tí wọ́n rà á, wọ́n ó fún ọ ní lébẹ́lì àti nylon bag. Tí wọ́n wà á ta.
And they give them bread and they will tie it.
Ṣé ẹ rí obìnrin yìí?
You know this woman?
Àti lébẹ́lì àti títa yóò wá ṣe gbogbo rẹ̀ yóò wá rẹ́ pọ̀.
Everything will just jam pack together.
Gbogbo rẹ̀ ó rẹ̀ pọ̀.
Everything you jam pack together.
Igun búrẹ́dì ó dúdú ẹ mi ò sì ẹ̀ ní yọgun mọ́.
Even some you will not clean it.
Kò wá tà.
So she was not selling.
Ó ní ọjà wọ́n ti dòkúta ló
That something has happened. She's not selling again.
lọ́ba kú omi ẹ̀.
So she changed the place.
Ó ní ibẹ̀ yẹn ọ̀dà ó ti gbà bọ̀dẹ̀.
That place is not good at And by God
Ńdọ̀ Ọlọ́run ó ṣe é ẹni tí ń ta búrẹ́dì ló tún gbà bẹ̀.
There's another person that sells bread that stays there.
Ṣé ẹni tó wá ń ta búrẹ́dì eléyìí
And this particular person that sells bread,
tó bá ti gba búrẹ́dì
once she went to the bakery to get her bread, she sit down there.
ibẹ̀ náà ni ó ṣe ó ti wá ní ó ní fúláwà tútù kan báyìí.
She asked one flour, will clean all the bread, all the edges of the bread, will remove all the dirt.
Yóò kọ́kọ́ nu búrẹ́dì nù. Yóò nu gbogbo igun rẹ̀. Yóò sì gbogbo dúdú kúrò. Ẹ̀rí yóò wá ṣe búrẹ́dì yẹn yóò wá ṣe tí ó yọ̀gùn báyìí.
She will not give you different shapes.
Yóò wá ó ti níbi tí mo ń ta yóò wá ṣe bíi fúláwà.
There's a place, there's a how she does it.
Yóò wá ṣe igun rẹ̀ yóò wá tó igun rẹ̀ báyìí.
She might make the edge, she might arrange it.
Yóò wá tó igun ẹ̀ sí títì níbi bẹ́ẹ̀ Yóò tó igun ẹ̀ sí títì.
She will arrange it to the main road where people will see it.
Yóò tó igun ẹ̀ sí títì.
She will arrange it so people will see it.
Sẹ́ẹ̀rì bí èèyàn bá ti ń sọ̀kalẹ̀ báyìí. lẹ́ẹ̀mọ̀ búrẹ́dì ọmọ wù yín jẹ ni.
Once you drop from a bus like this, you feel like taking bread.
Ọ̀tà tó ṣe pé jòní ó ń bẹ́ẹ̀ mbẹ́.
She was selling. Till today, she's there.
Kí ni ò jẹ́ kí ẹni tí bí ó ti kó tà?
How come the other person could not sell?
Òun kò mọ kò yí padà.
She never changed.
Bẹ́ẹ̀ ni ibi tẹ́lòmíì ti ń ṣiṣẹ́ iṣẹ́ tẹ́lòmíì ń ṣe iṣẹ́ gidi ni.
Likewise, some people's work is a good work.
Ibi tó ti ń ṣiṣẹ́ ibi tó dáa ni.
Where they are working is a good place.
Ṣùgbọ́n ìjókòó ẹlòmíì gan ó dí kọ́sítọ́mà lójú ni.
But their sitting is even blocking the customer.
Bí ó ti jókòó rọ́bọ̀tọ̀ tí ó jókòó báyìí ẹ̀ ti mọ̀ pé eléyìí ò ní kò mọ́ sẹ́sẹ̀.
The way they will sit down, know that this one is not good at his work.
Lóòótọ́ ni àánú Ọlọ́run ń bẹ tó máa ń dàpọ̀ mọ́yàn bọ̀ tí wọ́n náà ẹni tí Ọba ràn rẹ̀ lọ́lọ́run ràn lọ́wọ́.
No, there's a mercy of God, but whoever helps himself, the God will help.
And problem tá à ń fún pásítọ̀ pọ̀.
The prayer we give to pastors are too much.
Igbó dídí lẹ́lòmíín fún pásítọ̀.
They are just bringing tough things.
Wọ́n ti dáwọ́ lẹ́sẹ̀ wọn.
That something has happened to their work.
Bẹ́ẹ̀ bá débi iṣẹ́ rẹ̀ bí ó ti bó ti to ọjà tí ń tà.
The way they arrange, you not even wish to buy.
kò ní rà. Yóò kàn tó pálapàla ní eruku ti bò Pé kó tó kó tó kó set ẹ̀.
They will just arrange it anyhow. That they should arrange it and set it well.
Ẹ́ ó ń ta mílìkì Three Crown.
They are selling Three Crown.
Yẹn kó bára mu báyìí.
Let the Three Crown, let it rhyme, let it rhyme.
Tó ṣe pé bí ojú ń dùn yàn bó bá ti gbójú síbẹ̀ báyìí, yóò rí
Once anybody looks at the place, will see that this is Three Crown.
Ẹ́? Ẹ̀yin ò ráwọn tí ń tó gògóró ní pẹlẹbẹ pẹlẹbẹ ni.
If they are selling those sachet hot drink, They will arrange it like beads.
Wọ́n bí ìlẹ̀kẹ̀ ni. Tó ṣe pé ẹni ayé bá ń ṣe wọ́n ti mọ̀ọ́mọ̀ ṣe síbẹ̀ pé ìwọ táyé bá ń ṣe wọ́n sì báyìí.
Now you that what is affecting you, come over here.
Tó bá ti ń lọ tó wọ́n pé
Once it passes by, we'll see it.
Wọ́n á sì ni wọ́n fi tó.
They will arrange it well.
Ẹ́? Àwọn iléeṣẹ́ tó sì tó ń ṣe yẹn mú ń bá wa sọ̀rọ̀.
And the company that make it change.
Àwọn ọ̀daràn gidi ni wọ́n.
They are real criminal.
Àwọn òtún àfi kíní sáìn ni wọ́n fi ṣe kíní rẹ̀.
All the nylons is always the one that is attractive. The attractive nylons.
Àwọn tí ń tà náà ò ní gbé sínú.
And people, they will not hide, they will arrange it outside. They will arrange it so well. They will arrange it like this.
Èyí tí ń ṣekú pẹ̀lú mi.
That's what causes some people's deaths.
Torí tó bá ti ń lọ mọ́ tó bá ti dójú express tó rí tó tó báyìí.
Because when they see it that is arranged,
Ojú rí ojú rí ò ní gbà yọba
they will be attracted to it and they will go there.
Ẹja 6 wá.
Bring six.
Ẹja 6 wá.
Bring six.
Ẹ́? Mo ń bá wa sọ̀rọ̀.
I'm talking to us.
Tó bá fi àyípadà.
If you want change,
Even bó ti ń bá wọn tó ń bọ̀ rajà sọ̀rọ̀.
even your approach to your customers,
Àwọn tó ń bẹ̀ rajà bó ti ń bá wọn sọ̀rọ̀.
your customers, the way you approach them, you check it.
Ó yẹ̀ wò. Tó bá fi àyípadà ń bí iṣẹ́ rẹ̀.
If you want change at your place of work,
Ó yẹ bó ti ń bá wọn àwọn tó ń bọ̀ rajà sọ̀rọ̀.
you check your approach to your customers.
Ó ṣàtúnṣe ẹ̀.
You restitute your ways.
Àmọ̀ tí rí yín lọ́jà ti pẹ́.
We've not seen you at the market for a while.
Ṣé kò sí mọ́mí wa?
Hope there's no problem, mommy.
Mo ti rí yín lọ ẹ̀ pẹ́ tẹ́ fi máa ń wá sọ́jà.
You didn't stay this long before you come to the market. The person will be happy. So somebody is noticing me.
Mọ́mí ẹ̀ mọ̀ fajúro ṣé kò sí.
What happened? Your face is not, you are looking dull.
Kí ló dé? Ẹ́ inú ẹ̀ ò dùn.
She will be so happy that this person has concern.
Màmá yìí là kíyèsí. Ṣùgbọ́n ọkàn tí ẹni pé kọ́sára bí ó sì rà kó máa lọ.
That if you want to buy, they should buy. If you are not buying, they should take their leave.
Ẹ́ ó mú gbogbo èèyàn sá.
Make people to flee from you.
Gbogbo èèyàn ló máa ń bú.
It's everybody that you abuse.
Ẹ́ ọkọjà 1,000.
You call your good a thousand naira.
Ó sì ná pé ṣé kò gba 750.
There is one of 750.
Kètí ìnà jù.
They've not negotiated too much.
Yóò Wọ́n ní ó ṣàlàyé.
At least will change the price. That you explain
Mọ́mí wa ìyàkọ̀ mi.
that mommy, my mother-in-law, yeah, I can't say that that price.
Kò gba iye ẹ̀sọ́ yẹn. Màá já ₦50 lẹ̀.
At least I will remove 15 naira from it from you.
Bá mi ra 950.
Please buy it 950.
Ẹ wò ẹ̀yin náà ó ra láàánú.
You obtain mercy also.
Yóò dáa fún yín. Ọmọ ní, "N ò lè rà
It is well with you. I cannot buy it. Your own is too much. And it's not like that.
Ẹ máa bá bó ti ń ṣe yín lọ.
That get out of this place.
Tó bá léèyàn tó ní ọba lọ.
When you ask them to go and that one.
Tí mi náà tó dé tó ní ọba lọ. Wọ́n ṣe máa lọ nìyẹn.
That's how they continue to go.
Ẹ́ ó wá sọ fún pásítọ̀ pé ó tà.
You now said that you're not selling.
Ó ti le jù ń bi ẹnu rẹ le.
Your mouth is tough. Your words are tough.
Gbogbo ẹ le. Ẹ́ ìwọ̀n oníṣẹ́ ọwọ́ ni ọ́.
You are an artisan.
Bí wọ́n bá ní o ṣe estimate wa.
You ask to make an estimate to do it.
Bíbélì tí ó gọ̀ yóò ga jù.
Your own addition will be too much.
Ẹ́ ó lóòótọ́.
You are not faithful at all.
Ìjọ tó tún pé ó parí iṣẹ́ ó parí ẹ̀.
And they say you do finish the work, you will not.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó gbọ́dọ̀ yí padà tó bá bá yí padà.
Things like that you have to change if you want change.
Ó fi àyípadà tó o bá fẹ́.
Change. If you demand it.
Wò ó.
See, there's some work that you observe it.
Iṣẹ́ mìíràn ń bẹ. Ó wò ní. Praise God.
Hallelujah.
Oh my God. Ẹ̀yin ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ gbọ́n.
Ọlọ́run mi o. The child of God, you have to be wise.
A gbọ́dọ̀ gbọ́n.
We have to be wise.
Mo mọ àwọn obìnrin kan pé níjọ́ wọn tí ni wọ́n ń tà.
I know some women that then they sell alcoholic drinks.
Aago 4 ìbá wọn lórí ibùsùn.
You 4 a.m. will not meet them on the bed.
Mẹ́rin ìdájí ò lè bá wọn lórí ibùsùn.
Very early 4 a.m.
Tó 4 ni wọ́n ti jí.
By to 4 they would have woken up.
Toró mọ̀ wípé ìdájí làwọn ọlọ́tí ò mutí.
Because you know early in the morning these people come and drink.
Ìdájí kùtùkùtù ní.
They are very early in the morning they come and drink.
Tó Gbogbo wọn tó 5 ni ó ti dé bí ṣọ́ọ̀bù.
By 5 to 5, they would have gotten to their off place.
Yóò wá tó, yóò tó, yóò fọ gbogbo ẹ̀, yóò Àwọn táyé ń ṣe ọmọ wà nílẹ̀.
They will arrange it and wash everything. Those people that
Wọ́n mọ̀ wà ní lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n mọ̀ wà ní.
They will be going there one after the other.
Wọ́n ní wọ́n ní àwọn wá jógẹ̀ láàárọ̀
That they want to eat their chest in the morning.
Àwọn wá jógẹ̀ láàárọ̀.
They want to warm their. It is because of the world that is affecting them.
Mo ò mú tí ìjógẹ̀ o.
They are not taking drinks to it.
Ó ti mọ̀ ní.
The person knows
Tó bá sì ti ó ti mọ̀ pé pátápátá aago 10
that latest by 10 a.m.
wọn ò ní wá mọ́.
they will cease to come.
10 náà ni ó kú yọ wà sẹ́sẹ̀
They will now go home and relax.
Tó bá tún ti di aago 6 àrọ̀lẹ́.
Around 6 p.m.
Ó tún ti mọ̀ pé wọ́n ó ti lọ rù ú.
He knows they go and go to work.
Wọ́n ó ti lọ rù ú. Wọ́n sì ń wọ́n ń bọ̀ àdọ̀ ọ̀hún.
They go and they are bringing the money to her because they are tipper to come and they come and offload to her.
Torí tí pàníyàn. Alárùpẹ̀yìn dání. Yóò wà ná gbogbo ohun tí ń ṣe lọ́wọ́ rẹ̀.
She now spend all the money they have made up, make up everything, do everything.
Owó yóò ti tọ́ tè. Yóò tọ́ gbogbo ẹ̀, yóò ṣe gbogbo ẹ̀, yóò ṣe bí ẹ̀ ń lò òde ni.
As if they are going to the party.
Ọ̀nbọ̀ abẹ́.
They are coming to the shop.
Ìwọ wá ń ta ráìsì.
And you are selling rice.
Ọ̀ǹtẹ̀wà.
You are selling beans.
Ẹ àyípadà ni mo ń sọ.
I'm talking about change.
Gbogbo ẹ̀ ó ń ṣe ráìsì rẹ̀.
You prepare your rice.
Yóò wà rí bí àgbo àbí ègbò. Gbogbo ẹ̀ wà fọ́ yóò fọ́ pọ̀.
Everything, you not prepare it well.
Yóò fọ́ pọ̀ kó lè pín ọ̀.
You cannot even make profit from it.
Torí bí àgbí ègbò.
When you prepare your rice and everything is
Ìdí èèyàn jẹ́ ńlé ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ti gbé.
is what you want to eat at home that can be better like that.
Ẹni tó fẹ́ ṣe ráìsì tà.
Somebody that want to sell rice, you make it to cook and to make it to come.
Yóò ṣe náà ni ó ń wo Ó wá ń ó wá ń wá sọ fún pásítọ̀ pé
You're not telling pastor that people that help me to pray.
Àwọn àjẹ́ àdúgbò àjẹ́
That the wishes is that not wishes. You are the problem of yourself. You need change. Beans, beans also.
Ẹ̀wà náà. Ẹ́? Oh my God.
Ọlọ́run mi o.
Ó wá ike tó funfun. Ike tó funfun.
You look for a transparent
Ike tó funfun tó funfun kì Ó wá sí ẹ̀wà ológidi.
that is very clean and transparent. You prepare good beans.
Ó wá dà sí.
You put it inside.
Ẹ́ gbogbo ẹ̀ sórí ọdún wọ́n mọ̀ pé ẹni.
They will be calling you.
Ṣùgbọ́n ọwọ́ gbogbo ẹ̀ ẹ̀wà náà ó dúdú gbogbo ẹ̀ dúdú. Kìnní náà dúdú.
The beans is black.
Ọ̀sẹ̀ ń tọ́ máa tó ṣe gbogbo ẹ̀ wá ṣe
You don't, they don't even know everything is not transparent.
Èkejì
The second one,
wọ́n ti jẹun tán. Gbogbo wọn ti jẹun tó tó dìde tó lọ.
they finish it. All of them have before you left.
Kò tó ṣe tán mo ẹ́ wọ́n jẹun àárọ̀ ó ti ìgbà tó ń dìde aago 10 ni.
You wake up by 10 a.m.
Ẹ́ tó 11.
By 11, they say, "Come and buy hot rice."
Ó wá ń ṣe ẹ̀rá o. Ráìsì gbóná. Ṣe bí èèyàn máa ń wo ni pé ẹni tí ó jẹun àárọ̀ tí ó jí jẹun.
You consider the time. Somebody that will eat as early as possible in the morning.
Àwọn tí ń bá kan Kòríà ṣiṣẹ́.
People that work with Korean people,
Àwọn tó ń bá Kòríà ṣiṣẹ́ ìdájí wọn ò lọ.
they will go as early as possible and they have to eat.
Ó ní ó dẹ̀ jẹun. Ẹ́? Ó nílò àyípadà.
You need change.
Télọ̀ ni ọ́.
You're a fashion designer.
Ẹ́? Télọ̀ ni ọ́.
You're a fashion designer.
Ó gbọ́dọ̀ mọ báwo la ti ṣe ń rán sọ báwo la ti ṣe ń gbé báwo la ti ń báwọn èèyàn sọ̀rọ̀.
You must know how to sew clothes and how to do it. How do you approach people?
Ó tún gbọ́dọ̀ nífojúsùn.
You have to have a focus as well.
Ìgbà tí wọ́n ń sọdún iléyá.
Time of Ileya festival, time of Ileya festival.
Ìgbà ń ṣètùnú àwẹ̀. Kò sí Christian ni ọmọ
You're a Christian, you know the time. Definitely they will bring clothes to you.
Ìgbà ń ṣètùnú àwẹ̀ wọ́n rà Ọdún Kérésì náà.
All those festive periods at Christmas time, at the time of New Year, all those festive periods, you must have them.
Ọdún New Year. Gbogbo àwọn nǹkan yẹn ló ti fo. Ó gbọ́dọ̀ Ó ti fojú sùn.
You have focused them.
Ó ti pèsè ara ẹ̀ sílẹ̀.
You have prepared yourself ahead.
Ó ti pèsè ara ẹ̀ sílẹ̀.
You prepare yourself ahead.
Ó ti sáfìsì machine rẹ lọ́nà ọ̀tọ̀.
You satisfy machine a special way.
Gbogbo àwọn nǹkan ló ti ṣe lọ́nà ọ̀tọ̀.
Everything will be ready.
Hallelujah.
Hallelujah.
Ó ti ṣe. Ẹ́? Oúnjẹ tútù nìwọ.
You are the one that sell raw food.
Ọbẹ̀ mọ̀ tá ń jẹ tútù ládùúgbò.
You sell raw meal in the environment.
Very fine.
It's good.
Kò sẹ́ni tí èè jẹun.
There's nobody that does not eat.
Very fine.
It's good.
Bọ̀ tó bá fẹ́ tà á,
But if you want to sell it,
kì í ṣe pọ́ wàá lo olómi lọ́lọ́ ra ráìsì.
It's not as if you go to Olomi to go and buy rice.
Lọ ra ráìsì,
Go to Olomi to buy rice. It's not good enough.
Kóńgò 3.
That you buy three Congos.
Ọwọ́ á fi sakasaka sí ibi
You now put sack back on the something. You now pour it on top.
Kò lè pè ọ́.
You cannot make profit from that.
Àwọn èèyàn tó sì owó tó tà yóò pọ̀.
Even the money that you're going to sell will be more. People will not patronize you.
Bó o bá fẹ́ tà, ìwọ̀gbọ́n wà ó wù ibi tí wọ́n ti ń rà lọ́jà àbá.
If you want to sell it, When they are selling their Ojaba market, when they are selling at Bodija market, you go there and bring it to this area.
Ibi tí wọ́n ti ń rà ń Bódìjà. Ìwọ náà lọ rà, ó sì ó wà gbé wá Ó gbé wá sádùúgbò.
You now bring it to this area.
Praise God. Ibi ẹ ti ń ra gàrí ní
Hallelujah. Where they are selling garri and all those things.
Ìwọ náà lọ rà
You go there and buy it and you now bring it to this area.
Ńdọ̀ bá gbé wá sádùúgbò.
Once you brought it here, you don't even have to even It's easily.
O nídìí àti polówó Easily ni. O nídìí àti tàwìn.
You don't need to sell on credit.
Ó ń bá wa sọ̀rọ̀ bó bá fẹ́ yí padà.
We want change.
Wọ́n pè é. Èló wọn ń ta abọ́ ráìsì?
How much is a Congo of rice now?
Ó yẹ ẹ sọ fún mi.
Like 2 5.
2 5 ní Bódìjà?
No, in this environment.
Ok, ọ̀dà ní ọjà àbá. Èló ní lọ́jà àbá?
Like 2 1 or 2 1 2 2.
Two 2 2. Ọwọ́ àgbè wá sádùúgbò.
You now brought it to this environment.
Ìwọ gángan wá ń tà ní 2 2.
You are selling it 2 2 also.
Ah, ah. Ẹni ìyá bá ń jẹ ni ó ṣẹ̀ṣẹ̀ lọ Bódìjà.
So only somebody that is offering that will go to Ojaba market.
Yóò ní ẹ lọ sọ́dọ̀ yé Èlíjà.
That go to Elijah's mom.
Iye tí ń tà ní ọjà àbá ní ń tà.
Is the amount they are selling at the Ojaba market that she's selling. That they approach you.
Ó sì pé ọ.
And it's even you are making your own profit.
Èkíní, bó o bá rí lórí kóńgò kan.
On a particular Congo, it's just a 50 naira there.
Tó bá rí ₦50 Kìí ṣe kóńgò kan lọ́ta nítorí wọ́n mọ̀ sọ títí dé express wọ́n mọ̀ wá bẹ́ẹ̀.
Because people will tell themselves and they will be coming to you.
Nípa bẹ́ẹ̀ ó lè ta kóńgò 100.
Through that, you can sell 100 of Congos in a day.
Kí àwọn tí ẹ rí tó jólówó.
People that are rich,
Ohun tó ṣẹlẹ̀ ni pé owó tó pọ̀ wọ́n gbé lérí nǹkan.
What happened is that they have a lot of money.
Iye owó kéékèèké wọ́n wà ra nǹkan yẹn.
They now buy it in bulk.
Owó kéékèèké kéékèèké kéékèèké.
The little little amount.
One one naira lẹ́lòmíì rí.
Some people are seeing just a naira on the Congo.
Lórí nǹkan. Ṣùgbọ́n one one naira yẹn. Ó wá ra nǹkan yẹn tó jẹ́ bíi 1 million.
But that one one naira now buy it like a million.
Ó wá rí one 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 naira.
They are seeing one naira.
Lòmíì rí five five naira.
They are seeing 5 naira.
Lórí yóò sì tà tán lọ́jọ́ Orú ti ṣe lọ́nà tó ṣe pé yóò rọrùn.
And they will sell it in a day. Because they've made it in a convenient way for people.
Kí Olúwa kó ràn yín lọ.
May the Lord help you.
Ó ní Olúwa yóò ràn mí lọ́wọ́.
May the Lord help me.
Ó jẹ́ ẹni tó dá school lẹ̀.
Probably you are a proprietor, a proprietress.
Iṣẹ́ ni mo ń sọ fún wa.
I'm talking about our work.
Iṣẹ́.
I'm talking about our work.
Ó fẹ́ kí iṣẹ́ rẹ yí padà.
You want your work to change.
Ó dá school sílẹ̀.
You are a proprietor, a proprietress.
Bó o ti dá school sílẹ̀.
As you started the school,
O ò gbọ́dọ̀ kanra o.
you must not be nagging.
O ò gbọ́dọ̀ máa bínú.
You must not be angry.
O ò gbọ́dọ̀ máa lé.
You must not be tough.
O ò gbọ́dọ̀ máa gbọ́mọ tó nàmọ ọlọ́mọ kó gbáǹkó kórìí ẹ̀ wú.
You must not beat a child anyhow.
Ó rárá ó
Not at all. You do, you take care of them.
Ẹ́, kì í ṣe gbogbo èèyàn ló pé ọyẹ máa mọ́ máa yín lọ.
And I said, "Ah, take your child away from here. You that you are useless."
Nítorí tó ń gbọ́ mi báyìí.
Are you listening to me?
Ẹ̀yin ìrànà ẹ máa mọ́ máa yín lọ.
And just go with your child.
Ẹ máa mú lọ.
Go, go, go with your child. No. Just take it easily.
Ẹlòmíì bẹ tó ṣe wípé kò lówó ni.
Some people doesn't have money.
Kì í ṣe gbogbo ẹlòmíì yóò máa dáwó fún ọ ni.
Some people will just be contributing the money.
Mo fẹ́ kọ́ ọmọ mi lọ sí school.
I want my child to go to your school.
Yóò máa dá ó lè máa dá lọ́sọ̀ọ̀sẹ̀.
Please. They might be contributing weekly and they will complete it.
Ṣé mo tọrọ owó lọ yín?
Do I beg money from you?
Ẹgbẹ́
Take it away.
àwọn èèyàn school ẹ lè ṣé ẹ lè dánwò Mọ́kọ́lá?
Can you try that at Mokola side?
Mọ́kọ́lá school Ring Road ṣé ẹ lè dánwò?
Can you try that at Ring Road side?
Ẹ wọ́n gbé ẹ gbé kínní yìí.
That get out of this place.
Ṣé Mọ́kọ́lá ń wọ̀ wá? Ṣé Ṣé Ring Road lọ dá sí?
Are you at Mokola? Are you at Ring Road?
Yìí tó mú ọ dá síbi agboolé ó
What makes you to start here? That means you have to take it easy.
Tó o bá fẹ́ kó tó rò kó ṣe dáadáa.
You want it to expand.
Ó fún ọ lójúmọ́ra.
You bring them closer.
Ẹni tó gbà ó kọ ẹlòmíì gan wípé ẹ ṣe máa san báyìí á máa gbà.
You even teach some people that. Why not pay this way? We collect it.
Ó sì yan tíṣà kan tó jó lóòótọ́.
And use a faithful teacher.
Ẹ máa fún yóò máa Ó sì ṣètò rẹ̀.
Give it to her. She'll give it to me. And you plan for it.
Ẹlòmíì ń bẹ bẹ́ẹ̀ tí ń wò yẹn.
Some people are looking at them.
Ọlẹ́nu kọ̀ọ̀kan lówó ni.
They have mouths. Though they do not have money.
Oní ọ̀bọ̀ polongo.
She's the one that will go and help you to publicize.
Ẹ wá sí Abolongo Nursery and Primary School.
Come to so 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 nursery and primary school.
Ẹ wá sí Abolongo.
Come to so primary and nursery school.
Gbogbo ọmọ mẹ́fà tí mo ní.
All my six kids, they are there.
Gbogbo wọn lọ. Wọ́n sì mọ̀wé.
And they are brilliant.
Yóò ti mọ ọkàn wa mẹ́fà mẹ́fà mẹ́fà.
That's how people will come in, bringing them six kids.
Ṣùgbọ́n wọn ò ti lé.
But you've chased the person away.
Bó o ti lẹ́lòmíì tó lé ló ń sọ pé ẹ mọ̀ ọmọ yín lọ
Said, don't go to that school. Don't take anybody to that school.
Pé àtọ́kọ àtìyàwó wọn wọ́n lé.
Husband and wife, they are tough.
Ẹbí àtìyàwó ni wọ́n lé.
They are very tough.
Bọ́kọ bá ti ń bọ̀ níyàwó ọmọ
As husband is abusing, the wife will follow suit.
Ọba ní ló fà tí school kìíní.
That's why the school is not growing.
Wà á ṣe gidi.
You do it well.
Àwọn tíṣà tó ṣe dáadáa náà.
Good teachers as well.
Wà á gbà wọ́n.
You get them.
Ó sì ní jẹ́ kí owó oṣù wọn ò ní jí ó máa kó máa delay.
And you not delay their salaries.
Tó bá ṣe é ṣe on the 25, ó ti máa fún wọn.
If it's possible by 25th, you will pay them.
Wọ́n máa tọ́jú wọn.
You take care of them.
Gbogbo nǹkan wọn yẹn.
All those things.
Náà ní environment school rẹ níwọ̀n bá gbára ẹ ti ṣe.
The environment of your school, you take care of it.
Ibùgbó rẹ tó
If it's not plastered, but Don't allow bushes to cover it up.
mọ́jọ koríko wà ń bẹ̀. Ètò rẹ̀ sí àwọn àwòrán tó jẹ mọ́ education.
Make different pictures that has to do with education.
Ṣé síbẹ̀.
Put it there.
Ṣé tí mo sọ yé yín?
Do you understand what I'm trying to say?
Ṣe síbẹ̀ dáadáa.
Make it there and make it look beautiful.
Síbẹ̀.
Make it there.
Lórúkọ Jésù, ó ti dára fún Mo ń bá wa sọ̀rọ̀ nípa àyípadà.
It is well with us. I'm talking about change.
Kí ló ń pè é, end of year party tí wọ́n ń ṣe.
The end of the year and graduation exercise.
Mo ń challenge ẹ̀yin tó dá school sílẹ̀.
I challenge those people are having schools
Ẹ rí wípé ní state kan ní ìsìn wọn ti ban ẹ̀.
In a particular state has been banned.
Àṣejù pọ̀ ni.
It's just because it's too much.
Ìyí tí ò sí lára education wọn ń kọ́ wọn.
What is part of not part of education? What they are teaching the kids.
Ọmọ ń jíjó burúkú.
They are dancing nonsense.
Ẹ eradicate, ẹ yọ kúrò.
Eradicate all those nonsense.
Ní títí yín.
As for you, Where do you have interview?
Níbo ni interview wà? Ẹ níbo ni question and answer wà?
What do we have questions and answers?
Níbo ni poems wà?
Where we have poems?
Àkọ́sórí. Ẹ níbo làkọ́sórí wà?
Where do we have poems?
Níbo ni kí wọ́n ka news wà?
That Newcastle
Níbo ni kí wọ́n ṣe àríyànjiyàn wà?
That to do debates.
Àríyànjiyàn. Jẹ́ kí ẹ̀kan ìkan ó defend the farmer, kíkan ó defend the teacher.
Debate. We will do debate. One will support farming and to the doctor.
Tó mú kí mi ò tún ṣe kí bó bá tó dọdún tí ń bọ̀ tó gbé kíní mi nà.
Next year, another topic.
Kí ló dé tó ṣe pé jò pa kéńké
How come it's always dancing and dancing all the time?
End of year party jò pa Ọmọ wà yóò jò lájò wọlé.
End of the year section is just dancing. The child will dance, dance, and dance, or they are tired.
Òbí tó bá lọ́pọlọ yóò ní school eléyìí èsè mi ọmọ ọmọ.
A parent that is sensible. That this school is not where to take my child to.
Wọn ọ̀pọ̀n léèbó.
They are not training them.
Àfijó òbílẹ̀.
It's just for them to dance.
Ẹ́ ijó òbílẹ̀.
Just dancing.
Think over it.
Ẹ jẹ́ ká rò wò.
Ronú lórí ẹ̀.
Ẹ jẹ́ ká rò. Let's think about it.
Ìyípadà yẹ kó bẹ̀rẹ̀ láti inú ẹ̀.
Change ought to start from us.
Tó bá fẹ́ yí padà.
If you want change.
Ohun tó ṣẹlẹ̀, jẹ́ ká wá bọ́ sórílẹ̀-èdè wa àtìlú wa.
Now let's not consider our state and country.
Tá a bá ń gbàdúrà wa ní àwa ló ń ṣe, àwa ló ń mú àwọn èèyàn lọ́rọ̀ sọ.
We are the one that give our people to talk.
Tá a bá fi àyípadà lórílẹ̀-èdè yìí, gbogbo wa la máa yí padà.
If we want change in our country, we all need to change.
Gbogbo wa ni. Kò lè fò wá.
If we don't need to change.
Láì jẹ́ pé gbogbo wa àwọn adarí wa àtàwọn tí ń darí, tá a bá yí padà, Kò lè ṣàyípadà.
Except the citizens and the leaders change, there cannot be any change.
A kàn máa pariwo ni.
We just continue to shout.
Àwa ní sàǹjọ̀nù ní da ayé rú.
Is it figurine that is disturbing the world?
Ṣé sẹ́bọ̀ra ní da Nàìjíríà?
Is it figurine that is disturbing the Nigeria?
Sẹ́bọ̀ra ní kówó jẹ.
Is it figurine that embezzling money?
No, àwa ni.
We are the one.
Tá a bá fi àyè padà, àwa ni ó yí padà.
If you want to change, we'll be the one to change.
Even kí n tó kúrò níbí, tó o bá ń sick,
Before I leave here, if you are falling sick often,
fẹ́ nínú àgọ́ ara rẹ, ó bá láàfíà.
in your body system, you want sound health.
Kíyèsí oúnjẹ tó ń jẹ, tó ń kí ibẹ̀ nù, tó ń mu.
Be mindful of what you drink and you eat.
Kíyèsí.
Be mindful of it.
Jẹ́ ká ìyípadà ó wá.
Let change come.
Yí yẹ ṣàyẹ̀wò pé kí ló fa àwọn àìsàn yìí náà.
Check that what is bringing about all these sicknesses.
Kì í ṣe gbogbo ẹ̀ lógún.
Everything is not battle.
Kì í ṣe gbogbo ẹ̀ lógun èṣù.
Everything is not the battle of Satan.
Tó bá ti change ní oúnjẹ tó ń jẹ náà, ara rẹ náà ó yí padà.
Once you change, the food you are eating, your body system will also change.
Agbára rẹ̀ á yí padà.
Your power will change.
Àwọn nǹkan á yí padà.
Things will change for you.
Ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tó ń gbọ́ mi báyìí.
The youth, are you listening?
Gbogbo oúnjẹ alágolo, oúnjẹ
All these canned drinks, Indomie,
Indomie. Nítorí ọmọbìnrin mi ò mọ̀ ju Indomie lọ.
all these noodles.
Báyìí o. Ẹ́ àwọn oríṣiríṣi ló wà ń bẹ̀ o.
We have different things in it.
Nítorí ọmọ ibi gbogbo kìí sẹ́yìn nìkan mo ń bá sọ̀rọ̀.
I'm not talking to everybody, only you.
Ṣùgbọ́n ní sọ ju báyìí lọ.
I will not say more than that.
Mú bí o ti oúnjẹ tó jẹ́ oúnjẹ tó ṣe pé wàá sè fún rẹ dáadáa.
The food you prepare well yourself is what you train yourself with.
Aha, ní kó o fi kọ́ra. Oúnjẹ tó jẹ́ natural one ní kó o fi kọ́ra.
The natural foods that you should train yourself with.
Ewédú, mọ bí wọ́n ti ń ṣe é.
Jute mallow, know how to prepare it.
Ẹ̀fọ́, mọ bí wọ́n ti ń ṣe é.
Vegetables, how to prepare it.
Gbúre.
Water leaves, know how to prepare it.
Ewúro.
Bitter leaf, know how to prepare it. All these kind of leaves.
Mọ bí wọ́n ti ń ṣe kó mọ bí wọ́n ti ń jẹ.
Know how to prepare and to consume them.
Àwọn nǹkan eléso.
Fruits, vegetables.
Àwọn nǹkan ewébẹ̀. Bí wọ́n ti ń ṣe mọ bí wọ́n ti ń jẹ.
You know how to prepare and to consume it.
Bí wọ́n sọ ewédú tó bá lè gé tó gé tó gbó tó mú lè mú.
That even your jute mallow, you can just do it and drink it.
Kì í ṣoògùn. Àwọn nǹkan tọ́lọ́ kò ṣẹ̀ṣẹ̀ ní ìdìbò bàtà sí tó gbó.
If you don't add anything to it, if you now prepare it freshly,
Bó bá wá tó ṣe ní olómù òyò. Pé ṣùgbọ́n ìwọ náà wò ó.
but you look at yourself also,
À ń lọ bí oúnjẹ Shoprite.
You are going to ShopRite to buy things.
Ẹ́? Ẹran Shoprite.
You buy meat from ShopRite, rice from ShopRite.
Rice Shoprite. N tó jẹ́ ọmọ ìyàgbẹ́ nìyẹn.
That's why you are stooling.
N ló bá wọn nǹkan. Ó kàn sanra ni kò ní í sí eegun.
You just be fat for nothing without strength.
Eegun ó ti wù.
The bones will have been weakened.
Eegun ò ní le.
The bone will be weakened.
Mo ń bá wa sọ̀rọ̀. So fẹ́ yí padà.
I'm talking Do you want change?
Ta ló fẹ́ yí padà?
Who needs change?
Àyípadà rere.
A good change.
Fúnra rẹ̀ yí padà.
Change yourself.
Àwọn nǹkan tó ń lò.
Things you make use of.
Ohun èlò rẹ.
Your instrument, things you use day that is affecting you.
Ó ń dọ̀ ẹ́ láàmú. Yẹ̀ wò bó ti ń lò.
Check it the way you are using it.
Bó ṣe generator gan.
If it is generator, is
Bó ṣe engine, bó ṣe gbé. Àwọn tó ń lo machine.
People are making use of machine.
Tó sá ń lò gbúdúgbúdú.
Just use it anyhow. This is time of rain.
Gbogbo rẹ̀ yóò di pẹ̀tà pẹ̀lú kíní òfò.
Everything will be so dead, you will not clean it.
Tí bí ọ̀wá ṣiṣẹ́ dáadáa.
And that way it's not working properly again.
Wá ní, ah, àwọn wọ́n ti fẹ́ júmọ̀, wọn ò fẹ́ júmọ̀.
There is They've taught it, no.
O tọ́jú ẹ̀ ní O fi ọ́ìlì sí o service ẹ̀.
Because you do not take care of it, change. You've not serviced it, you not added oil.
Oṣù 3 o sì lè má gbé oṣù 3 o service ẹ̀.
And for good 3 months, you do not service it.
O sì lè má gbé jáde.
But always take it out.
Òun gun mọ́rúwá wọn ń dákú.
You are riding a tricycle.
Ó kún gbogbo tí ń lò náà.
Check the way you are using it.
Change ẹ̀.
Change it.
Ẹ́? Ó ń gun mọ́tò ń ṣe bákan.
You have a car.
Gbogbo báwo ló ti ń lò ó?
How are you using it?
May God bless you.
Olúwa ó bùkún yín.
Mo bọ́ sí abala kẹta.
Now the thoughts of burden.
N tí mo sọ lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò pọ̀ fún sí fẹ́kẹ̀ dìde.
If I want you to stand, you will stand.
Dìde. Mo fẹ́ kẹ́ jókòó lẹ jókòó yẹn.
I want to see that where you are sitting.
Tí mo bá fẹ́ kí a pariwo gbàdúrà ní ìsìn, mo mọ bí mo ti ṣe lè ṣe.
If I shout for you to pray now, that's how you do it.
Ọwọ́ mi ló wà.
It depends on pastor.
Bẹ́ẹ̀ náà ni àyípadà gidi tẹ́ bá fẹ́ kí nǹkan yí padà.
Therefore, I want good thing to change for you.
Èèyàn tó ń fẹ́ nǹkan yí padà yẹn, ẹ̀yin gangan yí padà.
That you yourself change.
Nígbà tí èèyàn bá yí padà, agbára rẹ̀ nìyí.
When you change, this is power.
Ẹ tún jókòó.
Sit properly.
Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí ohun tí ò kò sí ohun tí ìyípadà èèyàn ò lè ṣe?
Do you know that? There's nothing your change cannot do.
Ibù ìyípadà èèyàn gangan a máa mú kọ́lọ̀ ń yípadà, a máa yí Ọlọ́run gan padà sí.
Even one's change can make God to even change unto one.
Yìí tí mò ń sọ nìyí o.
What I'm trying to say is this.
Ọlọ́run ò yí padà, ṣùgbọ́n máa ń mú kí ìṣe àti ìhùwàsí ìyàtọ̀ Ọlọ́run kọ sí èèyàn yóò mú kó yí padà.
God never changed, but once you change, can make the motive and act of God to change to one.
Téèyàn bá yí padà, Ọlọ́run gangan a máa yí ìṣesí rẹ̀ àti ìhùwàsí ẹ̀ padà sí.
He can make God to change his attitude and act towards one.
Tí Ọlọ́run bá wà lè yí padà bẹ́ẹ̀,
If God cannot change like that, how much more other things?
kí ni ò lè yí padà? Agbára tó ń bẹ yí padà.
Power. The power in change.
Agbára, ẹ̀yin ẹ̀ wò ó. Praise the Lord.
Hallelujah.
Ìwé Jónà.
The book of Jonah.
Ìwé Jónà orí 3 ẹsẹ̀ 10.
The book of Jonah chapter.
Ó ní nígbà tí Ọlọ́run rí i pé ìṣe, ó ní Ọlọ́run sì rí i pé ìṣe wọn.
He said when God saw him, And God said that their attitude,
Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà
and God said that they changed
kúrò ní ọ̀nà ibi wọn.
from their way of evil,
Ọlọ́run sì ronú pìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn.
And God repent of the evil he has planned to do against them, and he never did it.
Òun kò sì ṣe mọ́. Ohun tí mo ń sọ fún wa nìyí.
This is what they are telling us.
Ìgbà tí àwọn èèyàn tí Ọlọ́run ti pinnu wípé òun ó pa wọ́n run.
God has decided to destroy them.
Ṣùgbọ́n nígbà tó wá rí wípé nínú èrò, nínú ìwà, nínú ìṣe wọ́n yí padà.
That in thought, in behavior, and attitude, they thought they changed.
Ọlọ́run náà wá yí padà nínú èrò rẹ̀ sí wọn.
God now thought in his own thought towards them.
Pé èrò tí mo ti ní màá pa wọ́n run, pa wọ́n run.
But the plan to destroy you, I will not destroy them because they've changed.
Torí pé wọ́n yí padà. Agbára.
Power.
Ìyẹn ni pé tí èèyàn bá yí padà, ó máa mú kọ́lọ̀ náà yí padà.
That means if man changes, God will change.
Praise God.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni téèyàn bá yí padà, tó bá yí padà, aya rẹ̀ ó yí padà. Tó bá yí padà, ọkọ rẹ̀ ó yí padà.
If you change, your husband will change.
Tó bá yí padà.
If you change, your wife will change. If you change, your children will change.
Even ẹ mo ẹ jẹ́ ọmọ gan.
Even children, even your child.
Ọmọ. Ẹ jẹ́ kí n sọ fún wa.
Let me tell you.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń ṣe àṣìṣe lórí ọmọ mìíràn.
A lot of parents are making mistakes over their children.
Lórúkọ Jésù, àní ṣe àṣìṣe mọ́.
We will not make mistakes in Jesus' name.
Ẹlòmíràn, ẹ̀gbọ́n.
Listen.
Yóò mọ pariwo lé ọmọ.
Be shouting at a child.
Ọ̀lẹ ni ọ́.
You are too lazy. You are too lazy.
Bẹ́ẹ̀ sí ẹ̀fẹ́ nǹkan kan
You don't want to do anything.
Ó ti di national anthem ẹ̀.
He has gone to the person national anthem.
Ojoojúmọ́ ni
Every day they will shout that.
Nígbà tó sọ lánàá, tó sọ lẹ́nu, tó sọ
When you said it yesterday, today, day before yesterday, and you've been saying it for the past some years, and the child never changed.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ó jẹ́ kó mọ̀ pé ọ̀nà o nílò láti yí ọwọ́ padà.
As an adult, you ought to know that you have to change as well.
Ọ̀yá mọ̀ bọ̀.
That come over here, you do this particular thing.
Oya, ṣe Tó sì dúró tì.
I do not know.
Téèyàn ò bá gbọ́, èèyàn lè mọ̀.
If you never heard it, you never know.
Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe kó ń gbàgbẹ́ tó ń gbàdúrà gan.
Some people are fasting and praying seriously that they won't change the task for it.
Tó ń fẹ́ yípadà, tó ń pòǹgbẹ fún. Ṣùgbọ́n tí ó mọ̀ pé ọ̀dọ̀ òun ni ó ti bẹ̀rẹ̀.
But they never knew it will start from them.
Ó ní mo sọ fún wa yẹn.
What I just told you, it will start from us.
Ọ̀dọ̀ wa ni ó ti bẹ̀rẹ̀. Praise God.
Hallelujah.
Ẹ bá ti délé ní ìsìn.
Once you get home now,
Ẹ bá ti fẹ́ jẹun, bóyá ẹ fẹ́ break.
Probably want to eat.
Ẹ̀yin ẹ gbóúnjẹ. Ẹ̀yin daddy.
Take your food. Daddy, Look at mommy and smile at her.
Ẹ wojú mummy kẹ́ rẹ́rìn sí. Ẹ̀rí nígbà náà rẹ́rìn padà.
See that she will smile back.
Ìmú èsì rẹ́rìn tẹ́lẹ̀.
And she doesn't smile before.
Ẹ̀yin ẹ wojú wọn kẹ́ rẹ́rìn.
You look at her and smile.
Mú rẹ́rìn.
She will definitely smile.
Má rẹ́rìn.
She will smile.
Bí èèyàn ti ń lo life bó bá mọ nǹkan ti ń ṣe.
That's how to spend one's life.
Ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ni wọ́n gbọ́ ni wọ́n fi yí padà.
It was what they heard that make them to change.
Bí ẹ ti yí padà, ó sì mú kọ́lọ̀ náà yí padà sí wọn.
As they change, it make God change unto them also.
Bàbá fẹ́ kí nǹkan yí padà.
You want things to change for you.
Ibi mo ti fẹ́ dúró ní.
This is where I want to pause.
Àwa ni ó kọ́ yí padà.
We are the first to change.
Tí a bá ti yí padà, gbogbo nǹkan ó yí padà.
Once we change, all other things will change.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Let's rise on our feet.
Ṣé mo lè rí ẹni tó lè wí pé Olúwa,
And somebody that will say, "Lord,
gbogbo ibi tí mo ti nílò ìyípadà tí ohun gbogbo fi yí padà fún mi,
every area I need change for things to change for me.
Olúwa, ẹ fi yé mi.
Lord, make me to understand it."
Àdúrà méjì mo fẹ́ kẹ́ ẹ gbà.
We have two prayer points there.
Àdúrà kan nìyẹn.
That's one.
Olúwa, gbogbo ibi tí mo ti nílò ìyípadà
That Lord, every area needs to change.
tí ó mú kí àyípadà rere ó dé bá mi.
That will bring good change to me.
Olúwa, ẹ fi yé mi yékéyéké.
Lord, make me to understand it.
Ó yá, àdúrà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dìde ká wí. Olúwa, gbogbo ibi tí mo ti nílò ìyípadà, Olúwa, ẹ fi yé mi. Olúwa, ẹ fi yé mi yékéyéké. Olúwa, ẹ fi yé mi gbogbo ibi tí mo ti nílò ìyípadà tí ohun gbogbo yóò fi yí padà. Ó yá, gbogbo Olúwa fi yé mi sí i. Olúwa fi yé mi lórí aya mi, lórí ọkọ mi, lórí àwọn.